Yẹ kí ilé ẹjọ́ lè gbé kalẹ̀ pé káwọn lọ gbé wá lápá ìyàká. Agbẹjọ́rò tiẹ̀ náà ní threat to life, pé ìdúnkokò mẹ́mí rẹ̀ nǹkan kan fóun ló jẹ́ kó mọ́ farahàn nígbà tọ́rọ̀ ẹ̀ ti wà ní orí agbágbé, ó ti di eléyìí tó jẹ́ pé wọ́n ti ń lépa ẹ̀mí rẹ̀ nǹkan kan. Ṣùgbọ́n àbálọ àbábọ̀, ilé ẹjọ́ ní kí wọ́n lọ arrest ẹ̀. Wọ́n issue warrant of arrest ní àná. Bẹ́ẹ̀ sì ni àwọn ọlọ́pàá náà jẹ́ òtútù. Kódà wọ́n ní ikọ̀ tẹlẹmúyẹ́ DSS ti wà lórí ọ̀rọ̀ rẹ̀ ṣáájú àsìkò yìí, wọ́n ti ń dọdẹ rẹ̀ gan lábẹ́nú, tó sì jẹ́ pé wọ́n padà fọwọ́ òfin mú ní àná. Wọ́n ní ilẹ̀ Ìjẹ̀ṣà nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti mú. Iléeṣẹ́ ọlọ́pàá ti gbé. September 30 ní arraignment ni wọ́n gbé wọn lọ ilé ẹjọ́.
Pé ó tiẹ̀ kọ́kọ́ sá lọ yẹn gan, admittance of failure ni, wípé nǹkan ló ṣe, that means bó ṣe.
Wọ́n ní threat to life.
Torí nǹkan tó ń gangan sọ ni pé òun ready láti yọjú sí court at any time tó bá ti pè é síbẹ̀. Pọ̀pọ̀ wá kúrò látàbújá, ó sá wá sí Ìjẹ̀ṣà land, ó túmọ̀ sí pé òun gangan kọ́kọ́ gbà pé òun fail, pé mọ̀dàrú wà.
Ló sá wá.
Pé mọ̀dàrú Pé
Wọ́n ní abúlé kan bẹ̀ ni wọ́n sá.
Ọba àgùnkàn yẹn.
Irọ́, Ìjẹ̀ṣà láti Ọ̀ṣun West.
Kò ń ṣe Ọ̀ṣun land,
Pé so ó ti kọ́kọ́ gbà bẹ́ẹ̀ yẹn, then kán wá bẹ̀rẹ̀ sí ń probe further lórí ọ̀rọ̀ yìí láti lè jẹ́ ká mọ̀ kúnkúndùn kí ló wà lábẹ́ nǹkan yẹn gan, then kí ló ṣẹlẹ̀. Lára nǹkan tá a fẹ́ mọ̀ ni pé ṣé lóòótọ́ ni ìfọwọ́sowọ́pọ̀ wà láàrin òun àti Fẹ́mi Gbàjàbíàmílà lórí ọ̀rọ̀ yìí? Ó jẹ́ sí pé Fẹ́mi Gbàjàbíàmílà sọ pé no, wà á lè gbọ́ no tiẹ̀, àfi tá bá tó bá approve ẹ̀ tá a tó mọ̀ pé lótìtọ́ o, kò sí nǹkan kan tó connect wọn. N tí mo kàn rí ni pé kò síbi tí wọ́n lè sàdé tọwọ́ fi ò ní mú yàn láti gbé yàn wá sí gbangba níbi tó yẹ kéèyàn wà. Ọ̀rọ̀ máa yìí ti fẹ́ di from grace to grass, torí bó ṣe jókòó tó ń wò bẹ́ẹ̀ yẹn, ó look very pensive níbẹ̀ yẹn and kódà ó dọ̀tí ní gbogbo bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀. September 30 wọ́n ń gbé lọ ilé ẹjọ́. We will soon know what is going to happen.
Kò sí ní grace tẹ́lẹ̀, tó rẹ́wọ̀n náà ló wà tẹ́lẹ̀, ó lẹ́wọ̀n ló ń wà tí lẹ́tà ń fi jáde. So grass, grace, grass, grace, nílé ayé tiẹ̀ ti rí nìyẹn. Now, on this set lánàá, mo sọ fún yín pé wọ́n gbọ́dọ̀ contain man yẹn ká lọ gbé yìí, because tó bá lè succeed pẹ̀lú asylum ẹ̀, ó ti sá lọ nìyẹn. Àwọn yẹn tí ń bá work asylum in a foreign country, and I said it yesterday, the man should be contained. But unfortunately fún this other one, I said Gbajabiamila should step aside. Fẹ́mi tí ní ó lè step aside láti jọ, kò sí tí step aside. Ọlọ́run ló ní mọ́ bàbá ẹ̀ tì, kò sí tí step aside.
Ṣé ẹ bet ni?
Àbẹ́ tí mo ní í ṣe.
Ẹ ṣú ọkọ mi fẹ́.
Mo fẹ́ rí 100,000.
100,000 lẹ́jọ́ gbé sí.
Until now he has not stepped aside. I think integrity, dignity warrants that he should step aside until that case is now being sorted out. And he has somehow exonerated Gbajabiamila and also implicated him. The issue is using logic against logic. To know and not to know ni. Are you get what I'm saying now? To know and not to know ni nǹkan tó ṣe. Òun lo logic ni. And when you are using logic, sometimes logic máa ń pò ní logic. N tó sọ ní pé òun ò tí ever meet Gbajabiamila, but lẹ́tà yẹn, ọ̀dọ̀ Gbajabiamila ló ti wá, torí through proxy òun lẹ́tà yẹn fi jáde, ẹ̀yẹn tí iná ti dáná sun nínú agboolé kan, and that he paid 400 million for that appointment letter. So all those things needs to be verified. Ẹni tó jẹ́ proxy láàrin wọn, tó jẹ́ intermediary, ó ti kú. But the point is this: the fact still remains, forensic experts must look at the signature. Is the signature the real signature? Because the forensic experts are, wọ́n kàn pé wọ́n kàn sọ pé wà forge, like for forge ni. You see, if they put the forensic experts down, kò sí kí flaw máa wà when the signatures are forged. Kò sí, there must be traces of flaws. So the investigation should continue in earnest. And I still want to say it, Baba should excuse Gbajabiamila. They should excuse him for integrity and dignity purpose, for so that kò ní sí trust deficit kankan on behalf of the government, on behalf of the people to the government. You understand the meaning? So and international bodies now then wo wa watching what is going to happen when fake budget, fake allocations were put into the national budget, appropriated. I know that's criminal.
That's criminal. And also they must also investigate báwo ló ti pass through Senate àti Rep, tán dẹ̀ mọ̀, tán dẹ̀ ní àwọn oversight functions lórí ọ̀rọ̀ what do we call it, budget and all the rest. Why báwo ló ti pass through wọn? How did it pass through that nobody confirmed, nobody was able láti sọ fún wọn pé àkíní yìí o, irọ́ ni o?
Ó kù díẹ̀.
So ó lọ́wọ́ tí a bá fa gbùrùgbùrù àfàgbọ́ o, the way things are going. And that man's arrest, bọ́n ti arrest man yẹn lánàá yẹn, nǹkan tó dáa jù pátápátá ni, because now, yeah, nǹkan tó dáa jù pátápátá ni, because if you tó ń bá lọ perfect asylum ẹ̀, ó lọ nìyẹn, ó lọ nìyẹn. Tó bá yẹ ti lọ bẹ́ẹ̀ yẹn, case yẹn tún lọ nìyẹn. But we want to see the end of this case. Mo mọ̀ pé heads will roll, heads will roll on this case. And also, tí nǹkan tó bá ń ṣẹlẹ̀ níbì kan, ó yẹ ká máa adapt ẹ̀ sí other places. I think it is high time káwọn state government náà lọ bo budget wọn náà. Àwọn agency wo ló ń gbowó tí wọ́n ṣiṣẹ́? Àwọn owó wo náà misappropriate? Àwọn wo náà ń gba owó contract tí ò yẹ kán gbà? This is just an avenue for you to look inward too. Mo expect káwọn state governments kan ti máa set up panels. Okay, bring all the budgets, let's look at it. Àfi táwọn tó bá wà lókè bá lọ́wọ́ nú ẹ̀ lókù, because some of these ghost workers ń gbowó, ó lọ́wọ́ àwọn alágbára nú, except tí gọ́ọ̀mẹ̀ntì bá dé tó bó pé àkílódé, let's check it, owó tá à ń san ti pọ̀ jù. So misappropriated funds, àwọn fake fake projects, wọ́n máa ń pọ̀ tí wọ́n ti kọ́ sí ibẹ̀ báyìí, tí wọ́n kọ́ ibẹ̀ pé ara kọ̀ǹpútà 52, ara kìíní kan tẹ́ pé 10 go ní wọlé. So most of these things ló yẹ kán wò. Then how do you operate, or let me say budget performance? Ọ̀pọ̀lọpọ̀ àwọn budget performance wa ni wọ́n ló jẹ́ nothing mi 10%, tí wọ́n dẹ̀ máa sọ pé wọ́n ti ṣe 100% performance. Irọ́ náà ni gbogbo ẹ̀. Ara the same set of things, fake náà ni àwọn yẹn náà.
La máa kà kún.
La máa kà kún. These are things tó yẹ pé federal government, state government also should look into their budget, any padding or any agency that is not functioning that is included. Gbogbo ẹ̀ ni wọ́n lọ wò, àwọn agency tí ò ṣiṣẹ́ tán kìbọ̀ àárín ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n lọ wò finifini. So opportunity ni fún àwọn all levels of government láti ensure pé budget wọn, they look into it again. Àfi o tó bá jẹ́ pé àwọn tó wà lókè náà wọ́n lọ́wọ́ nú ẹ̀, tá bá lọ́wọ́ nú ẹ̀, nothing will happen o. Nothing, hakuna matata ni o, nothing will happen.
Ẹnìkan bí ń sọ wípé letter of appointment yẹn kì í wá látọ̀dọ̀ chief of staff, pé ọ̀dọ̀ secretary to the state government ló ti mọ́ wá.
Òun ló máa sign ẹ̀.
Chief of staff lọ̀gá gbogbo àwọn òṣìṣẹ́.
Òun ní sign ẹ̀.
Olórí gbogbo àwọn òṣìṣẹ́.
Òun ló máa sign ẹ̀.
Secretary to the state government kan ló máa sign letter appointment. It is the chief of staff that will sign the letter of appointment. Ọ́fíìsì ẹ̀ ló ti máa wá.
N tó jẹ́ kí wọ́n wà nù ọ̀rọ̀ inú.
N tó fún wa ní ọ̀rọ̀ ẹ̀yìn ọdún ẹ̀ ló ti jáde náà.
Ó ti dárúkọ Fẹ́mi Gbàjàbíàmílà, kò sí dárúkọ secretary of the federal government, ó ti dárúkọ Fẹ́mi gangan. Òun ló fi iṣẹ́ táwọn yẹn fi sọ pé ó yẹ kó náà lè yọjú, kó náà lè gbé ah, ok o, báyìí ni o, position mi ni o, kí dẹ̀ ṣe lórí àga tó wà yẹn ni ó ti yọjú. Ẹ rọ step aside fún yín láti ká lè ríṣẹ́ yẹn ṣe. Mo mọ̀ pé gbígbé tọ́gbẹ́ ni tí wọn ò bá gàgì ẹ o, àwọn òótọ́ kan ó bọ́ta ọ̀gẹ́tẹ̀ tán bá lè fún àwọn press láàyè láti débi tí wọ́n bá ti ń ṣègbẹ́jọ́ rẹ̀, ah, lálẹ́ olú o.
Láàrin àsìkò yìí sí September 30 báyìí, yóò wá wà lákàtà àwọn ọlọ́pàá ni.
Ẹ ní tí wọ́n máa interrogate ẹ̀ ní interrogation ló kù.
àwọn Bíbẹ̀ wọn ló ti kó tẹ́lẹ̀.
So they will get more information. So, you understand? Unfortunately, mi ò support arrest before investigation, but when the man has made statement yẹn gangan ti sọ statement fúnra ẹ̀.
Ó ti sá lọ. Ó sì
Ó ti sọ statement fúnra ẹ̀ pé tó ṣe tó ṣẹlẹ̀ rèé. So they need, wọ́n kàn ní láti invite ẹ̀ ni. Are you getting it? And put him under arrest because he has implicated himself. Wọ́n dẹ̀ ti discover pé he is a fake person. So other interrogation máa ṣẹlẹ̀ while he was in custody. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Bóyá ní pàápàá jùlọ láti mọ̀jọ́ lọ bí àwọn béèrè fún fún Asylum fún.
Ó tún máa sá lọ. Ah, ó ti ń béèrè wá asylum. Tó bá bọ́ pẹ́rẹ́ báyìí, Australia ló wà wọ́n.
Àti lè sọ bóyá yóò ráyè sá lọ náà.
No, ẹ tó ti ń process asylum.
Àní bó ṣe wà yẹn náà, àti lè sọ bóyá yóò ráyè sá lọ.
Ok, bọ́n ti mú yẹn náà. Ah, kò ní wọ́n ní filẹ̀.
Mi sọ pé wọ́n fi ilẹ̀ mo láti lè sọ bóyá yóò ráyè sá lọ.
Àwọn kan mà sá lórí ẹ̀ rí.
Torí àti ríbi tẹ́lẹ̀ wọ́n ti lọ wẹ̀, wọ́n dẹ̀ láwọn ò rí.
Eléyìí wọn ti ń jẹ́lé òwò ẹ̀.
So ó possible.
Eléyìí ò ní wẹ̀, ó ti máa gbé kí nu.
Ní àná, Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n jókòó. Níbi ìjókòó wọn, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan sì jáde ńbẹ̀. Lára àwọn ọ̀rọ̀ tó jáde ńbẹ̀ òun ni ibi tí Senator Fatai Buhari láti Ògbómọ̀ṣọ́ tí wọ́n fohùn léde lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Oríire, torí under ọ̀dọ̀ wọn ló wà. So wọ́n sọ̀rọ̀, wọ́n give account, wọ́n dẹ̀ ṣe ìdúpẹ́ fún bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe lọ, kó tó wá di wípé a wà lọ síbi ohun ti Senator Oshiomhole lórí ti ìpè èyí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pè wípé kí àjọ ìṣọ̀kan àgbáyé àtàwọn àjọ lágbàáyé mi kí wọ́n dìde lórí ọ̀rọ̀ yìí. Yàtọ̀ sí àwọn senator yìí tí wọ́n sọ̀rọ̀, àwọn míì náà sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kó gbọ́ ti Senator Fatai Buhari ní ọ̀rọ̀ tí wọ́n bá ilé sọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn.
For this bill.
Thank you, Mr. President. Buhari Abdul Fatai, Oyo North. Mr. President, yes. Mr. President, Dark and Black Friday on the 15th of May, 2026, the bandits struck in my area and carried toddlers away with their teacher. Early hour of the day, around 8, 8:30, some of them were just at the parade. It has been a very agony 57 days until the Good Friday came again to us on the 10th of July. Mr. President, the incident that happened, though there have been series of kidnapping report in the country, but the reason why this one was a bit unique is that 1 year, 3 months old child was among the people that was kidnapped. Mr. President, the day they were released, coincidentally, I happened to be at the hospital when they brought these children. It was one of the very, very sad moments because it is my senatorial district, it's my hometown, it's my senatorial district, it's my constituency. So while I was there, one of them was at the death row. He was on oxygen, and all of them were being given drips. We give glory to God and the yeoman job, the military men that rescued them, and then the military hospital doctors. They did very well. We were there from 7 in the evening up to 2 midnight. They were just trying and struggling to save their life. Fortunately, the following day, by 11 o'clock, the guy that was on oxygen, they removed the oxygen, and 70% of them have been able to come back, in fact, and they were given food to eat. And this is the opportunity to thank the federal government because it wasn't an easy place. The forest is about 2,000 kilometers. The advantage this one has about with other area is that there is a road from Igbope to Igbeti and from Igbeti to Igboho. The federal government blocked that road. Had it been there's no that federal government road, they would have crossed to Niger, crossed to Kebbi, crossed to Sokoto, probably to Niger. But the moment they blocked that road to the north, another road was blocked to the east. It's called Secretary, and the other road was blocked to the west, Igbeti. And they now attacked them frontally from where they came from, Yaota, which is Esiele. That alone gave the people one of the biggest shock, and they were able to cut them off in communicating. It helps. We are saying all this in the sense that probably that experience will be used in other area, in as much that we won't disclose some of the things that are privileged information because it's a security measure in the country. But we are thanking the government because the truth of the matter is the only thing that is remaining, how the government, maybe when we come under prayer, how the government will be able to help us to rebuild schools around that area and put probably a police post, because it's a very, very, very remote area, Mr. President. And pending that time, we want them to help us redistribute those kids to nurse, to schools in the town. Mr. President, We appreciate, on behalf of my people and my constituents, we appreciate the federal government and we thank them for bringing our children back alive. Thank you very much.
Senator Mohammed Adamu Aliero.
But Mr. President, I read this morning in newspapers and I've seen it even with the electronic. The governor of Oyo State calling on the United Nations to investigate the overall circumstances surrounding the kidnap and even the rescue. I thought that was the most unstatesmanly. He was carrying partisan politics too far, and this Senate should condemn his unguided statement. Nigeria is a sovereign nation. When we wake up and call on foreign authorities to investigate, this is one case in which our armed forces have shown that without paying ransom, even if it meant that these children and some of the elders had to be in captivity for almost 2 months, that the armed forces were working quietly to have these rescue operations, which, as well captured in this motion, led to some loss of life. To trivialize it, to suggest, as the governor of Oyo State seems to have done, that there is something that is not open, that the UN needs to unearth the circumstances, is to question the sovereignty of our nation and to downplay the achievement of the Commander-in-Chief, President Bola Ahmed Tinubu, and all the service chiefs, and in fact, all those involved in this process. I think that there's a moment in the history of a nation when across party divide, we should stand in unison to commend what has happened, I mean, the way in which people were released, and to encourage the armed forces to build on it, that they should extend and get more gadgets. I mean, it's not possible for them to share with us some of the things they did. Like I heard they were able to identify the guys, arrest some of their relatives, etc., etc. These are not details that we are interested in.
Thank you. You have very good, very good point.
But I want us to resolve that the governor of Oyo State should not be seen as downplaying, undermining, and politicizing an issue in which ought to be something that the whole nation across party divide should start the unison to commend our armed forces for what they have accomplished on this occasion and to encourage them.
Time is up. Thank you. Wonderful point. Thank you very much.
Nǹkan tó yẹ kí Senator Fatai Buhari ṣe, nǹkan tó yẹ kán ṣe ni wọ́n ṣe yẹn. Kódà kì í ṣe àwọn nìkan. Wọ́n sọ pé before is Ọ̀yọ́ State láti dúpẹ́ lọ́wọ́ federal government àtàwọn ọmọ ológun tán lọ láti lọ dóòlà ẹ̀mí àwọn tó wà nígbò, torí téèyàn bá dúpẹ́ rẹ̀ àná, èèyàn ò rí mi gbà. Ó dẹ̀ tún ṣòwò wípé wọ́n wà on ground l'Ógbómọ̀ṣọ́ fún wa láti máa ṣàpèjúwe gbogbo ibi tí ó jẹ́ kọ̀rọ̀ kan dù inú igbó yẹn. Ó fi hàn pé ó yé wọn. So bí wọ́n ṣe dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ àti lọ́wọ́ gbogbo ìjọba generally.
Ẹ jágbọ́n ta gólùmọ̀.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Àti lọ́wọ́ gbogbo àwọn ọmọ ológun pátápátá, nǹkan tó dáa. Kódà àwa gan níbí, a dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba lókà àti gbogbo àwọn ọmọ ológun. Wọ́n ṣe wọn kò ṣe bí Ọlọ́run ṣe ràn wọ́n lọ́wọ́ láti lè dóòlà ẹ̀mí àwọn tó wà nínú igbó. Now, coming back to Oshiomhole, well, mo lérò pé ibi tèmi ò fara mọ́ nínú ọ̀rọ̀ yẹn ni pé bí gómìnà Ọ̀yọ́ State ṣe pè fún wípé kán bá wọn investigate, mi ò fara mọ́. Gbogbo nǹkan tó Oshiomhole sọ yẹn, mo tẹ̀lé débì kan. Reason ni pé á dàbí pé bóyá àwọn tó ṣiṣẹ́ yẹn láti dóòlà ẹ̀mí àwọn èèyàn, the DSS and bí ìgbà tó pé ní wọn mọṣẹ́ ṣe ló ṣe rí lójú tèmi náà, but wọ́n wá lè ní reason míì láti sọ pé kí United Nations wá, yàtọ̀ fún reason tèmi fi support kí United Nations wá. Àwọn náà mọ̀ ìyẹn, ṣùgbọ́n èmi ni pé èmi náà tẹ̀lé Oshiomhole wípé ó yẹ gbogbo wa kájọ dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run ràn lọ́wọ́ ni. And again, lẹ́yìn tá a bá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn tán, èèyàn lè call àwọn DSS, ẹ tó túbọ̀ wá ṣèwádìí bó lọ̀rọ̀ ẹ ṣe ṣẹlẹ̀, bó ní kíní ṣe ṣẹlẹ̀. After all, ibi iná wa wọ́n lè bá wa ṣe, but calling on United Nations kí wọ́n bá wa investigate kì í ṣe nítorí tó yẹ ká pè wọ́n sínú. Mo wà lára tó support pé Bí ìgbésùnmọ̀mí ṣe ń lọ, terrorism ní Nàìjíríà, a nídìí àwọn other nationals láti wá ràn wá lọ́wọ́.
Foreign
Yorùbá, a nídìí wọn láti wá ràn wá lọ́wọ́, ṣùgbọ́n pé kí wọ́n bá wádìí bó lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, bí ìgbà tẹ́ pé ní sinister motive kan wà, a gba àwọn nǹkan kan gbọ́. A dẹ̀ believe pé tá a bá gbé sọ́wọ́ àwọn tó wà lọ́dọ̀ wa ń bì, wọn nílé ọ̀rá fún nǹkan yẹn fún wa, except tá a bá pe àwọn fún. No, èmi ò support yẹn, but èmi náà support tó pé ní tí wọ́n sọ ní pé ní tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí o, ẹ jẹ́ ká call attention àwọn nationals kan wá ràn wá lọ́wọ́. Èmi náà
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà ṣe jẹ́ ẹni tó jẹ́ pé pẹ̀lú àwọn ohun tí máa ń ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kan, ẹ jẹ́ expert níwọ̀nba nípa rẹ̀. Àwọn kan tí wọ́n jẹ́ àwọn amòfin táwọn ọ̀rọ̀ kan, àwọn gan tiẹ̀ sọ wípé kò tiẹ̀ ń ṣe, kò sí ní jurisdiction UN láti máa ṣerú ìwádìí báwọn gan.
Kò, èmi ò rò bó wà lára ṣẹ́ wọn ṣe get ẹ̀ sí. Ìdẹ́mi mọ̀ ni pé allied forces lè wà kán ràn wá lọ́wọ́, Yorùbá Amẹ́ríkà ṣe wá ń gbà yẹn kó tó di pé wọ́n padà, wọ́n lè ràn wá lọ́wọ́.
nígbà yẹn
Àwọn tá a lè pè wọ́n fún bọ́ kán mọ̀ bá ṣe wádìí, mi ò rò bó ṣẹlẹ̀ rí.
Honourable Speaker.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ṣe wàásù àti wáàsí, ọ̀rọ̀ kan ni wọ́n mú nínú Bíbélì, òní wọ́n wà lóò tí wọ́n fi sọ̀rọ̀ one hour lórí verse ẹyọ kan, torí verse tó wúlò fún wọn náà mú yẹn. But they will not go tó máa lọ sí preceding verses, àwọn verse yòókù tó ń bọ̀ kó tó débẹ̀ yẹn. Ṣé wọ́n gbọ́n báyìí? Wọ́n rí wípé ó ti ṣàlàyé ní tó ṣẹlẹ̀ ní verse yẹn, so ìtumọ̀ tí wọ́n fún yẹn gangan, ó lè má jẹ́ ìtumọ̀ yẹn, ó ní ìtumọ̀ tí wọ́n fún ìkànnì yẹn. Ìkejì ni wípé sequence ní nǹkan in life, ìtumọ̀ sequence nìkan ní jẹ́ nípele nípele nìkan máa ń ṣẹlẹ̀ láyé. Ṣẹ́rí gbogbo wàhálà wọn pé UN yìí, wọ́n pé UN yìí, ìgbà tí wáyé rárá bọ́n tiẹ̀ ní UN máa bọ̀, ìgbà tí sí èròǹgbà púpọ̀ lórí ẹ̀ káyipé kì í ṣe pé before then, jọ́ tí àwọn ọmọ ìjáde tí governor wà ní Bauchi, tí wọ́n sọ pé àwọn fẹ́ declare presidency ní ìjọ báyìí, ìjọ kejì wọ́n lọ jí àwọn ọmọ gbé, ìyẹn ló bà nǹkan jẹ́. That was why references are now being made wípé wọ́n ti politicize ẹ̀. Ìyẹn ló fún àwọn èèyàn ní that kind of understanding wípé dúkùrú bẹ́ẹ̀, nǹkan mi bẹ́ẹ̀. Ìyẹn ló fún wọn lọ́yìn àǹfààní láti sọ pé it has been politicized. Ẹ mọ̀ gbọ́ mi. A rí previous government, à ń pe UN, tá ń pe kíní kan nígbà tí àwọn Turaki nǹkan kan tí wọ́n yìnbọn mọ́ra ń PDP, ẹ̀yin aráàlú èbó, ẹ mọ́ bọ́ ṣé aráàlú èbó ní ó bá yín tó party yín? Aráàlú èbó ló ní ẹ mọ́ gbọ́ra yín yé? Aráàlú èbó ló ní ẹ mọ́ yìnbọn mọ́ra yín? Ṣé ọ̀nà sáà ẹ pé kò tiẹ̀ hold water, àwọn èèyàn tiẹ̀ dá wọn lóhùn because self-inflicted injury ni. So àti rí several times like Jonathan náà tán kígbe UN, ẹ máa bọ̀ tán lọ sí US, tán lọ bọ́ Obama. Are you getting what I'm saying? Till today nothing was done. Àwọn yẹn kàn láwọn gbọ́ náà ni a máa rí irú course bẹ́ẹ̀, but torí pé ọ̀rọ̀ ti wà ńlẹ̀ tó ti ń generate a lot of controversy, tó ti mú dúkùrù dání, tó yẹ káwọn wọn rò pé àà kí ló dé, kí ni ìbá ṣẹlẹ̀, ẹbẹ́ mi àwọn èèyàn kan ni. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Now secondly, ṣe rí statement yẹn, mo sọ kí nìkan fún yín o, and I want to restate it again point blank. Ó ní wípé leadership is not a kind of a unitarily decision making venture. Leadership is not unitarily decision making venture. Ìtumọ̀ ẹ̀ ní pé ẹni tó bá ní ipò lórí, the buck stops on your table o, but decision ẹ̀ mọ́tò lọ sọ ní nbọ̀ fẹ́ dáyé, ó ní ẹ wá, ẹ jẹ́ kí á dé èèyàn ní àwòrán ara wa. That's democratic. Bíbélì sọ pé ó ní there is safety in the multitude of good counsel. Ó ní ààbò wà níbi tí ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ràn bá ń gbé. Ẹ̀ mọ́ gbọ́ mi, ààbò ó wà níbi tí ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ràn wà. Ṣẹ́ni when decisions are collectively made, kò ń ṣe ńgbà táwọn kan ṣàṣìmí wà dídé wọn àmọ́ wọn fẹ́ mọ́ defend a support a ṣe kinní kan, ọ̀tọ̀ ní tán mí, ọ̀tọ̀ ní tán mean, ọ̀tọ̀ ní tán ṣe kinní kan. No, that's afterthought ní medicine after death ní gbogbo yẹn.
Before now, before the governor should speak, the House of Assembly will have even come out to give their what do you call it, appreciation, gratitude and every other thing.
State House of Assembly.
Bẹ́ẹ̀ni, they could have come out to give their I didn't know.
Wọ́n ti sọ̀rọ̀.
Máa gbọ́, àwọn iṣẹ́ sọ̀rọ̀ ni mò ń sọ before now.
Wọ́n làwọn support.
Before now ni mò ń sọ, wọ́n làwọn support Governor Makinde ni wọ́n ń sọ. I said even before now, they could have even come out as a body representing the people of Oyo State, because we run a representative government la run. They could have even come out, not after statements have been made. Now we are now on the defence. Sherry, it's better not to be under defence and counter offensive. N tí wọ́n ṣe ń sìn nìyẹn, they are on the defence and counter offensive. It's a very bad strategy, even in public administration. The moment you find yourself on the defence and you become counter offensive, it places you more to be on the defence, because the more you defend and counter offensive, the more people will now speak against it, the more ló máa generate more flow. So it's even better to keep quiet the moment the counter offensive syndrome has come to play. Ọmọ gbọ́n mi, I did a little bit of public administration, and this is the best way when it comes to public administration, that you should not always put yourself on defence. Mọ́ fara rẹ síbi tó ti wá mọ kálòlò tàbí tó ti wá mọ lagídí. Agídí ó jẹ́ káwọn èèyàn tún máa question the more ni. So the issue of etí Oshiomhole sọ, that's why I started from Oshiomhole. Ṣẹ́rí Nigeria, double edged sword ni o. A lot of time we speak on double and two sides of the mouth. Gbàmí à ní a sọ̀rọ̀ sovereignty, gbàmí àti ẹni wo nǹkan tó ń jẹ́ sovereignty. The moment tó bá ti pay wa nǹkan tá a máa sọ. Are you getting it? But you ò gbọ́dọ̀ fààyè ilé alájẹ káwọn èèyàn rí dínkù ẹ̀. Ẹ ìyá mi mọ̀ sọ kínní kan wípé, look, ẹni tí àwọn èèyàn burúkú tó bá gé lápá tàbí tájẹ̀ bá pa tàbí tó bá fọ́lú tó bá ṣe nǹkan kan fún, bí ó ti gbé dọ́rùn nu o. Mọ́ fààyè lẹ̀ fún yàn láti pa ọ́, mọ́ fọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ̀ fún ọ láti gé ọ lápá, because kò sí solution mọ́ láti gé apá òun pé lóye ti gbé kúnú o. Are you getting what I'm saying? So we have to be very preventive when we talk. Tá a bá fẹ́ sọ̀rọ̀, ìjọ kìíní àná tí mò ń sọ̀rọ̀ bíi tí wọ́n ṣi ọ̀rọ̀ mi gbọ́, táwọn èèyàn ṣì táwọn kan bẹ̀rẹ̀ sí í sọ ìsọkúsọ. Nígbà tí mo ní ọpọlọ kan, ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ ló yí ọpọlọ ká, tí wọ́n ń dá ọpọlọ jọ fún ọpọlọ kan láti ṣètò ìlú tàbí láti ṣàkóso ìlú. Ọgbọ́n ọpọlọ kan, ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ ló yí ọpọlọ kan ká, tí wọ́n ń dá ọpọlọ jọ fún ọpọlọ kan Láti ṣètò ìlú tàbí ṣàkóso ìlú.
láti ṣe.
It's just talking about governance. It's a conglomerate of institutions, agencies and conglomerate of advisers. Kí là ń pè kíní ẹsẹ̀ kíní kan, ẹsẹ̀ kíní kan, ẹsẹ̀ kíní kan? Kí là ń pè wọ́n fún? Tẹ́ bá fún wọn síbẹ̀, tẹ́ bá useful, tẹ́ bá lò wọ́n, then why did you put them there? And that's why I talk about script writing. Àwọn tó understand script, àwọn tó understand public speaking. Ntẹ́lẹ̀ mi ò sọ tí ó jẹ gbẹ́lẹ́ lórí òun ẹ̀lẹ́mi ò sọ tí wọ́n mọ̀ jó.
Tún applaud ẹ̀.
Tí wọ́n applaud it. The same thing the nation sọ, but they said it in different ways. Ọ̀nà fi ní leaders yára láti gbọ́, lọ́ra láti fèsì. Yára láti gbọ́, be quick to listen but slow to speak. And if you are being too slow to speak, kì í ṣe pé ó yá dìdẹ̀rẹ̀. If you are being slow to speak will bring absolute and complete knowledge ló máa gbé jáde, á gbé ọgbọ́n jáde, á gbé ìmọ̀ jáde nínú slow to speak yẹn, á gbé òye jáde, ọgbọ́n, ìmọ̀, òye, gbogbo ẹ̀rọ máa wà reflected before you speak. So I think the Oyo State government put themselves in this mess. It's a self-inflicted injury.
Ah.
Meaning sọ jù ẹ lọ, it's a self-inflicted injury because it's something that could never have been, or it could have been spoken in a different manner. Are you getting what I'm saying? Ẹ sister mi kan fi mi ṣe ẹ̀yẹ láàárọ̀ yìí, tó sọ pé ambiguity and obscurity ó ní mo fi describe gbogbo tó ṣẹlẹ̀ nípa speech governor, because it's shrouded in ambiguity fún wa ní láti mọ ronú kí náà fẹ́, kí náà fẹ́, ó ń jẹ́ káwọn ọmọ yọ̀ ṣe kí ló ṣe àbí kankan ṣe ni, and then obscurity because it was not clear.
Torí kò yé.
It's a no evidence case, It's like no evidence existed or there are evidences that are not substantiated. Méjì méjì yẹn ni: no evidence case or evidences that are not substantiated, publicly substantiated. Kò sí ẹ̀rí tàbí ẹ̀rí wà tá a mọ̀ọ́mọ̀ sọ fún díkà àti kejì. So self-inflicted ni. It could never have happened. Kò yẹ kó tiẹ̀ ṣẹlẹ̀ rárá. Now let me talk to Fatai Buhari.
Senator.
Senator Fatai Buhari, very wonderful speech, very wonderful speech. He appreciated federal government, but what do you expect anyway? He's part of the government, so he will appreciate. I would appreciate àwọn ọmọ ológun. Àwọn kan fẹ̀mí wọn lélẹ̀. Mo sọ àwọn àlàyé kan lánàá. Àwọn kan fẹ̀mí wọn lélẹ̀. Àwọn kan struggle, bàbá àwọn kan ní, ọmọ àwọn kan ní, family àwọn kan làwọn tó fẹ̀mí wọn lélẹ̀. It is not good to, it's an abomination to trample upon the integrity of the dead. Ìtumọ̀ ẹ̀ ní pé nǹkan èèwọ̀ ní pátápátá láti máa tẹ ọpọlọ tàbí àyànmọ́ tàbí ìṣe tàbí òye tàbí ayé àwọn tó ti kú, ká tẹ̀ wọ́n mọ́lẹ̀, ká má tiẹ̀ ká rò wọ́n bí ẹni pé wọ́n jẹ́ mọ́ kankan. Kí ló ta fún máa ṣe Remembrance, Army Remembrance Day?
Armed Force member.
Armed Forces Remembrance Day, kí ló ta máa ń ṣe? Is to give the dead the honour they deserve. Ẹ̀mọ́ táwọn mùsùlùmí máa ń ṣe ní tí mo cherish jù, wọ́n máa gbàdúrà fáwọn òkú tó ti kú. Tí n bá lọ bá wọn báyìí, mi náà mọ́tò, ẹ bá ń tọrọ fún bàbá mi o, ẹ bá ń tọrọ fún ìyá mi o, kọ́lọ́run jọ kó tẹ̀ wọn sáfẹ́ rẹ o, kó ṣe kínní kan o. You see, it's not only that they were appreciating ìgbé ayé wọn náà, appreciate, wọ́n sì sọ pé àwọn náà fẹ́ gbégbé ayé rẹ o. So you don't trample or step upon the dead and speak as if the dead ò ní meaning. Buhari did wonderfully, you understand? Kọ́lọ́kọ̀ bá ń ṣàánú wọn ni, torí fìlàtàn díẹ̀ jẹ́ wọn ráyè sọ̀rọ̀ dáadáa, àtàgbádá àwọn tó ń ká agbádá àti tóbi pọ̀ jù, wọ́n kàn ṣáà ń ka báyìí, wọ́n ka báyìí, kò jẹ́ wọn gbádùn. Ẹ ká máa try láti wo àwọn nǹkan tí ó jẹ́ kán free gan, because àwọn kì í yẹn disturb wọn díẹ̀, but notwithstanding, such a wonderful speech.
Ẹ ṣeun. Lórí ọ̀rọ̀ tí oríire yẹn, Àtìkù ń bẹ̀, secretary to the state government, wọ́n sọ̀rọ̀. Wọ́n wá ní wọ́n bí tí wọ́n ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí àti pé tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ kan èyí tí asọ́nbíjò ni wípé wọ́n sọ pé ààrẹ ò pe gómìnà Ṣèyí Mákindé, ìyún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣe mọ̀ pé ìròyìn yẹn kàn jáde níwọ̀nba lórí agbágbé lórí ẹ̀rọ ayélujára wípé olùdíje dupò ààrẹ kan, Peter Obi, ló sọ pé ńgbà tóun bá gómìnà Ṣèyí Mákindé sọ̀rọ̀, òun gbọ́ wípé wọ́n sọ pé ààrẹ ò pe àwọn. SGF náà wá sọ̀rọ̀ pé àsìkò yẹn kì í ṣe àsìkò pípè, àsìkò action ni. Òun ni ò jẹ́ kí à ń pè àbí à ń béèrè, à ń bá rìn ẹni sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ó wáyé. Àsìkò action ni àsìkò gbà yẹn, pé lára àwọn tí ó possible kan mọ́ mú mọ́ra wọn tí bóyá irú pé fún kí àjọ ìṣọ̀kan àgbáyé wá ṣèwádìí tí fi ń wáyé nù, pé ṣùgbọ́n àwọn fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé kì í ṣàsìkò pípè lásìkò gbà yẹn o, àsìkò action ni.
SGF ló sọ àbí SSG?
SGF.
SGF wẹ́ n tán sọ sẹ́ni tẹ́mi rí lórí ọ̀rọ̀ oríire yẹn ni pé gẹ́gẹ́ bí orúkọ oríire, Ọlọ́run ti jẹ́ ká sọ oríire yẹn torí pé àwọn ọmọ ti padà. Ṣe rí wọ́n pé o, wọ́n pé o, kò N tó ṣẹlẹ̀ jù ni pé káí pé wọ́n rà àwọn ọmọ kóńsìn, SGF wá sọ̀rọ̀ ibi a lè sọ̀rọ̀ jáde pé ah, nígbà tí wàá sọ pé torí n tó ṣẹlẹ̀ ni pé situation tó wá, situation yẹn kò rí yanjú, a lè fi sọ̀rọ̀.
It's irrelevant.
Ọlọ́run ti bá wọn ṣe, wọ́n ti yanjú ẹ̀. Wọ́n lè pera wọn gánsìn, wọ́n lè fi ṣàwàdà, wọ́n lè fi dọ́wẹ́kẹ̀, kò sí nǹkan tán lè ṣe. Àwọn lè wo pé lóòótọ́ yẹ kán pe àwọn tàbí káwọn pọ̀ wọn. Nǹkan tẹ́mi kan mọ̀ ni pé tí wọ́n bá sọ pé kí ààrẹ pe àwọn, táàrí òdẹ̀ tí pè wọ́n, wọ́n mú ọ̀rọ̀ Bíbélì kan ṣẹ ni. Ó ní the greater shall serve the younger. Ṣe get ẹ̀ sìn ẹ̀? Bóyá wọ́n expect pé ẹni tó wà lókè ló yẹ pápá wọn bọ́n tọmọ Ọ̀yọ́ State fẹ́ gbọ́, kì í ṣe pípé sáwọn ọmọ tó wà nùgbó ti bọ́ta sọ́lọ́n ti dóòlà wọn. Ẹ fi pé wẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n mi kan wà, every time tó bá pè mí, tó bá ti pè báyìí, àtàbúrò mi kan tàbí kọ́, bọ̀dá mi, ẹ kárí o, ẹ kárí, ẹ ṣe ìpè yẹn ti yín.
Tí ẹ̀gbọ́n mi wá pé ó káre o, àbúrò mi pè mí o, ẹ̀gbọ́n ló tún pè yẹn, ó káre o Ṣẹ́gun, má ṣe bá ń lọ o, ìwọ pé erin tiẹ̀. Ah. The last time tí wọ́n sọ ìjẹta, wọ́n sì sọ fún mi, àbúrò mi yẹn pè mí, "Bra Ṣẹ́gun, Bra Ṣẹ́gun," ṣe pé àdàndà kúkọ, "Bra Ṣẹ́gun, kò dábẹ́ ní ṣe ẹ ti ẹ pé yàn." Ó pè mí ní o, ẹ ti ẹ pé yàn. Ah, mo wá sọ̀rọ̀ sí mo tí mo bá pè ọ́, ṣé wọ́n pè mí ni? Kílódé máa ń wá ẹ̀sùn sí yẹn lẹ́sẹ̀? Olùfisùn ní jẹ́ ẹni tó ń wẹ̀sùn sí yẹn lẹ́sẹ̀, olùfisùn náà ń pè wọ́n. Ẹ̀mí olùfisùn Ọlọ́run sì lè kúrò lọ́rùn ni. Wọ́n ní ẹ̀yin ọ̀run ẹ yọ̀ torí pé àti ilé olùfisùn wá sílé ayé. Ẹnìkan fẹ́ pa igi kan, Fẹ́mi, ó fẹ́ pa igi, ó wà lọ́wọ́ babaláwo. "Bàbá, ẹ fún mi lóògùn, igi mo fẹ́ kó wọ́wé." Bàbá á fún lóògùn pé tó bá ti dé di igi kó fi ná igi, igi ó wọ̀wé. Gbọ̀tọ̀ wá dé di igi o, káwọn olóye gbọ́ mi láàárọ̀ yìí, ó wá fi oúnjẹ náà gi gbà wọ́wé, igi ò bá wọ́wé. Ah, ah. Ó fi hàn gbọ́, igi ò wọ́wé. Lọ́wọ́ lọ́ba bàbá, "Bàbá, ògùn yìí ò ṣiṣẹ́ n tẹ́ ẹ fún mi, mo fi na igi, ò wọ́wé." Bàbá ní, "Rárá, wọ́n lọ́mọ lò ṣó o fi sùn ni, ó fi igi sùn, ó yà lọ fi sùn kó wò bóyá yóò wọ̀wé àbí ò ní wọ́wé." Ló bá dé digi ìrókò, wọ́n mọ̀ ọmọ fẹsẹ̀ kọ́ gbòǹgbògi. Ó ní, "Ìwọ gi, o sì gbé mi ṣubú. Ah, ìkàmọ́ ni ìwọ gi o, ó sì gbé mi ṣubú." Ọkàn nìyẹn ní nǹkan ni igi yẹn wọ́wé ni. Ìgbà tí Jésù dé digi ọ̀pọ̀tọ́, ẹ̀ mọ̀ tó sọ, ó débẹ̀ kò bá fruit kankan lórí ẹ̀. Ó ní igi tí ò bá so èso rere á ṣe kí ni? Á ó gé lulẹ̀. Ó fi sùn, ó fi igi yẹn sùn. Ìgbà tó fi sùn ló sọ̀rọ̀ burúkú sí tó wọ́wé. Ṣe rí, the greatest instrument to put people down is ká fi yẹn sùn, and I don't always like it. Everybody must do their own part. Mo sọ kinní kan jọ kan tí mo wà bí poem kan tí mo kọ́ ń gbà mo wà ní school. I wrote it when I was in secondary school. Mo ní, walking along a wide road, you see people hanging around from one corner to the other talking about you. Be arrogant, stupid and foolish, people talk about you. Be ugly, beautiful and good looking, people will talk about you. If you are good, people talk about you. If you are bad, people talk about you. Mo ní, today you are praised, tomorrow you are slandered, but never mind, act all your part. They are the honour lies. Simply because, mo lọ Shakespeare nìyẹn, simply because this world is but a stage where everybody acts his own part according to the best of his ability. Ilé ayé tá a wà yìí, ṣé n gbọ́ tí mo sọ fún yín? Ilé ayé tó jẹ́ pé people, àwọn èèyàn sọ̀rọ̀ rẹ, but it is you that you believe in yourself, do the best thing on your own part and leave the rest. So the issue pé ẹ wọ́n sọ̀rọ̀ yẹn, ó ti wà nílẹ̀, but it depends on the individual. For me, I don't accuse people because máa fọ̀rọ̀ wo àmì wò before kí n tó accuse ẹ wípé o pè mí. Èmi náà pè ẹ́, tó bá gbé, máa sọ pé mo kúkú pè ẹ́, pè ẹ́, pè ẹ́, o gbé. Ṣé nǹkan wà bẹ́ẹ̀ ni? Tí má dé pè tó bá gbọ́ níkẹ́, màá tún pe àwọn tó súnmọ́ ẹ pé mo pe lágbẹ́jà kò gbé, because I cannot condemn you until I hear from you. Ọkọ bẹ́ẹ̀ nìkan sọ pé pastor ìṣèyàn dáadáa mi mọ̀mọ́ gbé ni. So I have an evidence, I have an empirical fact pé ìdí tó fi gbé mi rè. So I will not condemn you for not picking up the call or for not having the chance to call you. Ṣé n gbọ́? I will not condemn you for not even calling me until tí n bá tó get empirical facts mi. Ṣé until we move from all this trivial, this is a very trivial thing when lives are affected. Trivial thing lédè, àwọn nǹkan yẹpẹrẹ lélẹ́yìí níbi tẹ́mi bá wà. Ọ̀pọ̀lọpọ̀ mi ló ṣòfò náà. Wọ́n pa tíṣà méjì, wọ́n pa ọmọ ológun, wọ́n sacrifice life wọn. Àwọn tí wọ́n kú lọ́hùn, wọ́n fi orí la ikú kọjá ni.
Wọ́n fara pa.
Wọ́n fara pa, wọ́n tún la ikú kọjá, because so if táwọn náà bá a short nǹkan. So all these tribal things must not come up At a time like this. Ó lè come up later in life when they will have more chances to reflect Ló ti ṣẹlẹ̀.
lórí nǹkan tó ti ṣẹlẹ̀.
That's my take.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo agree pẹ̀lú nǹkan tẹ́ sọ, ṣùgbọ́n níjọ́ yẹn mo wò láti angle kan. Wọ́n pọkùnrin kan ní Wàsíù Kwam One, ó yóò lose mọ̀mọ́ ẹ̀ ní o tàbó lose bàbá ẹ̀, òun àti president sọ̀rọ̀, ó tún ṣe fídíò gan lórí Facebook, wọ́n sì ń jọ ń sọ̀rọ̀. Now ẹ̀yin náà dẹ̀ sọ nǹkan kan sí nínú culture wa, tí nǹkan rere bá ṣẹlẹ̀ tàbí nǹkan burúkú bá ṣẹlẹ̀, èèyàn máa ń pèèyàn. Bóyá yẹn ní governor rò tí wọ́n fi sọ pé, "Ah, Mr President ò tiẹ̀ pé àwọn."
Pé lẹ́yìn ìgbà tán káwọn ọmọ náà sọ̀rọ̀.
Irọ́, kó tó di pé Ìgbà tí ṣẹlẹ̀ṣẹlẹ̀ ni pé, ah, ok, ọkú rọ̀jú ń bẹ̀ ń wo nǹkan kan o, Ọlọ́run mo ẹ jẹ́ kí n cite example 1980, ìgbà tó mi yalé ṣẹlẹ̀ níbí, Bọ́lá Ìgè, tí Bọ́lá Ìgè àwọn ni governor, Ṣàgàrí wá, ó wá síbi
àti during the event. Because of relationship, torí pé ó pè wọ́n.
Mi tiẹ̀ mọ̀.
Ó pè wọ́n, so we are not sure.
Ẹ má gbọ́, mi mọ̀, mo kàn tí mo kàn fẹ́ sọ pé Ṣàgàrí wá, so irú eléyìí gan káyí pé wọ́n wá, bóyá nǹkan tí gómìnà rò ní pé nílẹ̀ Yorùbá o, bóyá nǹkan mo mọ̀, I know, àmúrí nǹkan tó fi refer sí pé president ò pe àwọn, bóyá nǹkan táwọn rò ní pé in our culture, ah, lágbájá o, nǹkan báyìí, nǹkan bóyá arúgbó tán ṣe sí Kwam One and náà expect.
Wọ́n náà delegate wa, Fẹ́mi, the same delegate. How can you compare? Let me tell you something about relationship. Ṣe tí n tó wà lẹ́yìn will later, each one of them will speak. When relationship is broken láàrin ọmọ àyà àti bàbá, wọn lè mọ kíra wọn láàárọ̀ tó bá jí. Ẹ mọ̀ wọn tí ó wà jìyà ẹ̀, ṣé ń gbọ́, family yẹn máa jìyà ẹ̀. Tọkọ àtìyàwó tó máa ń jà, we are two elephants fight. Àwọn ọmọ Ọ̀yọ́ State ní Nàìjíríà, because we are in suspense, àmọ́ tó ń ṣẹlẹ̀, àdẹ̀fẹ̀ kan máa rí gómìnà wa fín, àdẹ̀fẹ̀ kan anybody máa sọ̀rọ̀, because it has become a subject of discourse everywhere now. Ó ní mo fi sọ fún Fáyọ̀ṣe the other time pé báwa sọ̀rọ̀, kí nìkan tó rí, talk to us. And when I expect kí gómìnà náà bá wa sọ̀rọ̀, we gave governor the mandate in Oyo State. You should trust the people who gave him the mandate. Àwọn la fún wọn ní mandate. Wọ́n gbọ́dọ̀ believe nínú àwọn tá a fún wọn ní mandate and represent. He is not representing himself. Tán bá bá stool yẹn wí, they are talking about the collective sense of gbogbo àwọn tó fún wọn ní mandate, because the power belongs to the people. Àwọn èèyàn ló lágbára, kò ń ṣe governor. Agbágbára yìí fún wọn ni kí náà pè náà, ṣe transferred power ní la pè é.
Authority nìyẹn, so bá tún ṣe power la fún Wọn buy legitimate, we give them.
La fún wọn. We gave it to them. So most of these things ó wà technical gan o, àwọn kan lè má, ó lè má yà wọ́n yàn. It's very technical.
Ṣe rí n tẹ́ sọ, mo sì agree, but ibi tèmi náà ń lọ lórí ọ̀rọ̀ yẹn ni pé lóòótọ́ ni ó lè rí bẹ́ẹ̀ wípé àwọn nǹkan kan bẹ́ẹ̀ pé relationship ó wà broken, but Yorùbá máa ń sọ̀rọ̀ kí wọ́n ní tá à ń bá ń jà.
Bí kakú kọ́.
N tí mo fẹ́ sọ nù.
Ẹ jẹ́ àdókè lọ́nà.
Agidigbo 88.7 FM.
For 5 amazing years, hope has been restored, dreams have been nurtured, and lives have been transformed. It's the fifth anniversary of She Cares Educational Initiative, founded by Elena Fabio in partnership with Agidigbo 88.7 FM. Join us for thrilling Inter-Girls Secondary School Oratory Competition Grand Finale. Six schools, one stage, one winner. Rochas Foundation College, Sacred Heart Catholic School, Rubies International College, Yejide Girls Grammar School, United Missionary Comprehensive College, Molete, and St. Hans School. Date: Saturday, 18th of July 2026. Time: 11 a.m. Venue: live on Agidigbo 88.7 FM. Topic: Election and the role of electorate in ensuring a credible election. Judges include Honorable Speaker of the People's Parliament, Pastor Segun Ogungbayi, Comrade Femi Babalola Obagun, and Are Olabode Anisoloja. Come cheer our girls to greatness, celebrate excellence, empower girl child, witness young voices shaping tomorrow. For sponsorship, call 080 6119 9757. She Cares Educational Initiative, transforming more lives.
Hey Chris.
Hey Pearl.
Say special.
Special.
Again.
Special. Mind blowing testimonies. Special. Out there, out there. Special. Doing big things. Special. With my life, mind blowing testimonies.
Special is here. Join us for a time of breakthroughs, miracles, and open doors. Ministering the Visionary Manifold Grace Ministries. Host Pastor Tara Akinkwade. Date 24th and 25th of July 2026. Time 8 a.m. daily. Venue, the International Conference Center, Ibadan. For inquiries, call us on 081 34773145. 081 34773145. See you there.
With my life. Oh.
The Society of Nigerian Broadcasters, SNB Southwest Zone, in collaboration with National Broadcasting Commission, NBC, is inviting broadcast professionals to its Southwest Summit 2026, a strategic event slated to strengthen media and government synergy for national security. Coming up on Thursday, 16th July 2026, from 10 a.m. to 2 p.m. Venue, Oyo State Local Government Training Center, State Secretariat, Agodi, Ibadan, with the theme Public Policy, Mass Media, and Conflict Sensitive Broadcasting, Strengthening Media and Government Synergy for National Security, with the keynote presentation to be delivered by Chief BC Adeshola, MNI, a veteran broadcaster and former secretary to the Oyo State government, as well as Mr. Charles Ebuebu, the Director General of the National Broadcasting Commission, NBC. The special guest of honor is His Excellency Engineer Oluwaseyi Abiodun Makinde, the Executive Governor of Oyo State. Chief Host, Ambassador Dr. Yemi Farounbi, OON, National Patron and Founding Father, Society of Nigerian Broadcasters, SNB. The summit will also feature the induction of new members from the Southwest Zone and the presentation of awards of recognition of distinguished personalities. Announcer, SNB Southwest Committee.
The word of God never fails. The word of God never fails.
God of Wonders is ready to make you smile once again. Join us in this very powerful revival. Tag Revive through the Spirit of God from His prophet, Pastor Dr. Biodun Oladele, in the annual conference, Charis Conference 2026, featuring healing, deliverance, impartation, free feeding for all participants, free transportation for everyone, free gift package for the first 4,000 participants to be there very early, and also free medical checkup for every participant in the program. The program is going to be featuring gospel artists like Dare Justify and many more. Join us on the 17th of July 2026 by 3 p.m. at Lekan Salami Stadium, Adamasingba, Ibadan. And on Sunday, we move to the Miracle Tent beside Havana Royal, UI Ibadan on the 19th July 2026 for Sunday Thanksgiving, 8 a.m. in the morning. Come and receive the power of the Holy Spirit through his prophet, Pastor Dr. Biodun Oladele of the Spirit Chapel International Church, where we beautify life.
Ẹni tó bá dákẹ́ tara rẹ̀ á bá dákẹ́. Látọjọ́ ó ti jáde léèwé ló ti ń wáṣẹ́ káàkiri, ó tiẹ̀ gbìyànjú iṣẹ́ ọwọ́ èyí tí wọn náà lè dá dúró tó sì lọ́dọ̀ lọ́jọ́ ọ̀la. Depti Catering School ló rán mi sí yín o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí tẹ̀sẹ̀ jáde léèwé tẹ̀ ń wáṣẹ́ tẹ̀ lè ṣe, ẹ má bọ̀ tààrà ní Depti Catering School, níbi tí wọ́n ti ń kọ́ ni bá a ṣe lè ṣe oríṣiríṣi oúnjẹ, oríṣiríṣi búrẹ́dì, oríṣiríṣi àkàrà òyìnbó. Depti Catering School wà ní General Gas nílẹ̀ Ìbàdàn. Ìyẹn nìkan kọ́ o, ẹni tó fẹ́ ra oúnjẹ àdídùn, tó fẹ́ ṣe oúnjẹ àdídùn fún ìnáwó rẹ̀, ibikíbi jákèjádò Nàìjíríà ní Depti ṣetán láti wá bá yín ṣayẹyẹ yín tẹ́ ẹ bá fẹ́ ṣe. Kódà bẹ́ẹ̀ yín bá tiẹ̀ lẹ́ni tí ó dáná oúnjẹ tẹ́ ẹ̀ ní nǹkan láti lò, gbogbo nǹkan wọ̀nyí ló wà ní Depti Kitchen láti fi rent fún yín, tẹ́ sì dá padà bẹ́ẹ̀ bá lò tán pẹ̀lú owó péréte. Depti Catering School tó wà ní General Gas nílẹ̀ Ìbàdàn, wọ́n máa ṣetán láti gba ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí pẹ̀lú owó péréte láti wá kọ́ bá a ṣe ṣe ohun gbogbo tẹnu jẹ. Depti Catering School, tẹ́ ẹ bá fẹ́ máa wá lójoojúmọ́ tàbẹ́ tí ẹ fẹ́ máa gbé bẹ̀, ààyè lẹ́gbẹ̀ẹ́ wà ní Depti Catering School nìbàdàn. Ẹ máa bọ̀ tààrà ní Depti Catering School. Nọ́mbà wọn nìwọ̀nyí: 08060306074, 08060306074 tàbí 09166419118, 09166419118.
Agidigbo 88.7 FM.
Yeah, I think bóyá wọ́n need enlightenment ni. Wọ́n ní, "Why are we on GSM's neck like this? Some people were kidnapped in Ekiti days before Orire.
No public outcry on this. Nobody blamed the Ekiti government for not rescuing the victims.
No,
Is blame?
Kò sẹ́ni tó blame anybody.
Kò sẹ́ni tó blame
You understand tó ṣẹlẹ̀ ni pé tí Ọ̀yọ́ State, it became more complex, ó ń bọ̀ more complex, ó rújú, ó ta kókó gan ó láti bẹ̀rẹ̀ dópin nítorí àwọn ọ̀rọ̀ àsádà àti àwọn ọ̀rọ̀ àhesọ àti àwọn ọ̀rọ̀ àtakò àti àwọn ọ̀rọ̀ àkóbá tó ti precede olókè tó Ọ̀yọ́ State rí bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ àkóbá pọ̀, òṣèlú dẹ̀ ti wọnú ti Ọ̀yọ́ State gan. Ìdí nìyẹn tí ó fi rí bẹ́ẹ̀. Yóò gbọ́, yóò yanjú, gbogbo ẹ̀ yanjú. Our politicians mọ̀ tí wọ́n yanjú gbogbo nǹkan.
Gbogbo ẹ̀ ó yanjú.
Gbogbo ẹ̀ máa yanjú.
Ok, ẹ jẹ́ kí àwa ó tẹ̀síwájú lápá bí. Ìròyìn kan níbí yìí ló ní í ṣe pẹ̀lú ti ẹgbẹ́ òṣèlú ADC. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, wọ́n gbé ìdájọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ wọn ní àná.
Ní appeal court.
Appeal court. Wọ́n á ní ADC ti wá sọ̀rọ̀ pé verdict ti appeal court kò ní nǹkan kan ṣe pẹ̀lú ti presidential ticket o. Ọ̀rọ̀ congress.
Congress, state congresses.
State congresses ni wọ́n sọ̀rọ̀ lé lórí, pé tí presidential wọn ó wà bó ṣe wà. Kódà lójú òpó gan, àwọn ti fi ó kọ presidential candidate àwọn síbẹ̀ àti ti vice ẹ̀. Bẹ́ẹ̀ náà sì tún ní àwọn assemblies, National Assembly, ó kọ àwọn candidate àwọn tí wà ń bẹ̀, pé kò ní nǹkan kan ṣe. Bákan náà, ADC wọ́n ní kí ọ̀rọ̀ Nafiu Bala Gombe, pé bó ni wọ́n ṣe pé ó forge wọlé sí ojú òpó àjọ INEC, pé igun àwọn Nafiu Bala Gombe wọ́n forge wọlé síbẹ̀, pé ta ló fún wọn code nǹkan kan. But INEC ti tètè sọ̀rọ̀ fún wọn pé àwọn ọmọ tí wọ́n ń sọ, torí igun àwọn David Mark làwọn fún ní code. Nǹkan táwọn dẹ̀ rí lójú òpó kò jọ mọ́ ọ̀rọ̀ Nafiu Bala Gombe, so kí wọ́n mọ̀ wulẹ̀.
Ọ̀dà ìyẹn ti wà settled.
Kí wọ́n mọ̀ wulẹ̀.
Appeal court gan ti wà settled, but bí tó ń bà mí lẹ́rù bí congresses tán sọ ni pé tí wọ́n bá fault àwọn state congresses yẹn, ó fi hàn pé ọ̀rọ̀ governor ni o, House of Assembly ni o, kò ní nítumọ̀ mọ́.
Kí ló máa ṣẹlẹ̀?
You understand me? Bẹ́ẹ̀ mi ṣe ń wo nìyẹn o, torí pé wọ́n ti dájọ́ kan tẹ́lẹ̀ ní Supreme Court, wọ́n ti ní àwọn David Mark làwọn recognize. So gbàtọ́ wá ní pé congress tí wọ́n ṣe làwọn ń sọ̀rọ̀ lé lórí, so wọ́n dẹ̀ ti upload president àti vice president, àwọn National Assembly kíní wọn, state assembly, governor, kí ló fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú state congress? Bóyá wọ́n padà gbé matter yẹn lọ sí ilé ẹjọ́, ń bọ̀ sí pé appeal court ló dájọ́, pé àwọn tó gbẹ́jọ́ yẹn padà lọ sí Supreme Court láti lè wẹ̀ kànyàn kànkàn.
Supreme Court máa settle ẹ̀, and that's the beauty of democracy anyway. That's why we have the courts. So Supreme Court wọn náà ti sọ, they have already appealed it and taken it to Supreme Court. So Supreme Court máa, the Supreme Court ti sọ tẹ́lẹ̀ pé court ò lágbára láti interfere ní internal affairs àwọn political parties. So Supreme Court cannot rule against his own judgment.
Wọ́n lọ yanjú ẹ̀.
Wọ́n lè revisit judgment wọn, but they cannot rule against his own judgment. I don't think that's possible. I'm not a lawyer anyway, but he has already given it.
Sọ Èlò nìkan tó sọ.
Ẹ wọ́n ti give judgment yẹn pé ó wá depend lórí bó bá ti interpret the issue of internal affairs.
Ìdájọ́ yẹn.
Ó depend lórí bó bá ti interpret ẹ̀, but at the same time, people will look at it wípé gbogbo bàbá àtọmọ ẹni káyọ̀ mọ́ dá sáàrin wọn o, wọ́n dẹ̀ nira wọn pa, wọ́n dẹ̀ nira wọn gúnra wọn lọ́bẹ̀. Ó ti dọ̀rọ̀ prosecution, dọ̀rọ̀ ilé ẹjọ́. Ẹ lóòótọ́, kò sẹ́ fẹ́ dá sọ̀rọ̀ ẹbí yín, ṣùgbọ́n ẹbí yín ẹ ti fẹ́ nira yín pa, wọ́n bá yín dá sí o. Ọ̀rọ̀ tó wà lẹ́, sometimes tá a bá interpret òfin, a kàn máa interpret ẹ̀ lófegè, but sometimes now a ti rí pé ẹlòmíà tún interpret òfin láti fi ṣe jàǹbá. So it depends on the way you interpret tó bá kọjú sí yàn. And òfin dẹ̀ ní, òfin is straightforward, but there are some lacunas, àwọn àlàfo kọ̀ọ̀kan máa ń wà táwọn lawyers máa ń exploit, tó jẹ́ pé wọ́n máa ń jẹ́ kẹ́jọ́ ó gùn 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 gùn. Àwọn náà pè ní lacunas ni àwọn àlàfo kéékèèké máa ń wà tí wọ́n fi exploit àwọn ọ̀rọ̀ tí wọ́n fi wò pé, "Ah, mo jàre, mi jàre." So bó ti máa ń rí nìyẹn. So the Supreme Court have, wọ́n ti sọ tẹ́lẹ̀ pé ilé ẹjọ́ kankan ò láṣẹ láti dá sí ọ̀rọ̀ agboolé òṣèlú kọ̀ọ̀kan, ọ̀rọ̀ tó bá ń lọ nínú ilé wọn, ṣùgbọ́n tí wọ́n fẹ́ para wọn nínú ilé wọn, ó di pé ó di kó fi dá sí o.
Táwọn nǹkan kò bá ti yé wọn.
Tó bá tiẹ̀ yé wọn, ó tún yanjú ẹ̀ náà ni. Wọ́n fẹ́ wọ́n para wọn, wá di ogun, ó di ọ̀tẹ̀, ó di à ń tara wa ládàá, ó di à ń ṣe kinní kan. Ẹni tó bá ti gbé lọ ilé ẹjọ́, ẹ̀yin lẹ wálé ẹjọ́ o. But I think this one is already settled. Orúkọ wọn ti fún wọn ní code now. At the end of INEC is starting on his own. INEC ń ṣe tiẹ̀ lọ.
Wọ́n ti sọ, wọ́n ní wọ́n ti fún àwọn David Mark ní code.
So kọ́ ọ̀rọ̀ congresses náà dẹ̀ stop wọn tán ṣe gbogbo ẹ̀, wọ́n á gbé lọ Supreme Court.
Wọ́n padà yanjú Ok.
Wọ́n yanjú ẹ̀.
Ọ̀rọ̀ bí wọ́n ṣe ṣe àfikún tó fi láǹfààní láti àfikún ọjọ́ tí INEC ti kọ́kọ́ kéde náà ló jẹ́ láǹfààní láti lè wà ń bẹ̀ di àsìkò yìí.
Ṣe bí àná 15th òní náà ló parí náà bí?
14th.
Àná ló parí nìyẹn.
Àná ni. Àná.
So kò sẹ́ni tó lè kí kálukú kàn máa wo orúkọ ẹ̀ lórí net fún àwọn National Assembly ni o àti presidency, àbí?
Bẹ́ẹ̀ ni.
So ti àwọn ti governor àti state assembly, ọ̀tọ̀ ní time tiwọn.
Ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ nígbà títí wọ́n máa bẹ̀rẹ̀ gan, ọ̀tọ̀ nígbà tó máa parí.
Tó máa parí, ó dà pọ̀ August ní tiwọn.
Agidigbo 88.7 FM.
A ti ń retí ẹ̀ tipẹ́, gbogbo wa la ti ń fojú sọ́nà pọ́jọ́ wo ni ó dé, ìgbà wo ni ó bẹ̀rẹ̀ iṣẹ́. Ó ti dé o. Ọ̀yọ́ ń pè ọ́, ọmọlúàbí pọ́nbélé, ohun èèyàn lòun Ọlọ́run. Bẹ́ẹ̀ ni gbogbo wa la panupọ̀ tá a pè mí pọ̀ tá à ń fojú sọ́nà sí ìjọba rere. Ìjọba rere kọjá ìjọba tá a dá dólówó tàbí tá a dá dáwọn èèyàn pàtàkì láwùjọ wa. Gbogbo wa pátápátá la pàtàkì. Ọ̀yọ́ ń pè ọ́, ó ti tó àkókò báyìí fún èmi àti yín láti download Ọ̀yọ́ ń pè ọ́ app lórí Play Store àti Apple Store wa. Àkókò ti tó, ẹ mú fóònù yín, ó yá, ẹ tẹ Ọ̀yọ́ ń pè ọ́ sórí Apple Store àbí Play Store yín, ẹ download ẹ, ẹ register. Ṣùgbọ́n o, ẹ má gbàgbé láti gba ID card yín jáde lórí Ọ̀yọ́ ń pè ọ́ app. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ yìí àti lókè òkun, Oríyọmí Hamzat lórúkọ mi. Ìkan parapọ̀ ìkan mọ́lé, èrùn parapọ̀ èrùn màgìyàn, àìrìnpọ̀ ní jọ́mẹ́jọ níyà tọ́ka bá ṣáájú tí pamọ́lẹ̀ tẹ̀lé tí sèbí wá ń wọ́ ruru bọ̀ lẹ́yìn, ta ni ọ̀dọ́mẹjọ lọ́nà? Àgbájọ owó la fi sọ̀yà. Ẹ̀yin èèyàn wa, àkókò ti tó, mẹ̀kúnnù ṣetán, àwọn náà fẹ́ ṣe bẹ̀bẹ̀ lónílé lálejò, lọ́kùnrin lóbìnrin, ọmọdé àtàgbàlagbà. Tó o bá ti pọ́ ọmọ ọdún 18, download Ọ̀yọ́ ń pè ọ́ lórí Apple Store àti Play Store rẹ̀. Ṣe bẹ́ẹ̀ kó o tẹ̀lé gbogbo àwọn ìlànà tó wà ń bẹ̀ kí wọn náà dì kan nínú àwọn tó ń béèrè fún ìjọba àwa ara wa, èyí tí ó ṣe tonílé tàlejò láǹfààní nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀yọ́ ń pè ọ́.
Ọmọlúàbí pọ́nbélé, ohun èèyàn lóhùn Ọlọ́run.
Agidigbo 88.7 FM.
Méjì ló wà nílẹ̀.
Honourable Speaker Kọ́mi Fẹ́mi, èmi ní ìbéèrè kan, ṣùgbọ́n kó tó di wípé màá lọ bí ìbéèrè yẹn, ẹ jẹ́ ń béèrè kankan bí táwọn èèyàn kan ń béèrè lójú òpó Facebook, kó wọ́n á jẹ́ pé mo kàn mo fọwọ́ filẹ̀, torí àwọn náà ń béèrè. Wọ́n ní lórí ọ̀rọ̀ ọkọ̀ ojú òfurufú tí ó mọ̀ sọ gbogbo bí nǹkan bá ṣe ń lọ, surveillance aircraft wà nípínlẹ̀ Ọ̀yọ́, pé a padà gbọ́ bí tí ó já sí mọ́. Wọn ní end of June náà sọ, kì í ṣe end of June, wọ́n fẹ́ mọ́ ṣàríyànjiyàn rẹ̀ láàrin ara wọn.
Ó dà pé ó yẹ kí state government brief wa lórí ẹ̀ lóòótọ́, torí ńgbà tán sọ̀rọ̀ jù ni wọ́n ní pé títí ending June pé yóò dé. Tí mi ò bá ṣe mistake, àti wà ní mid July báyìí, so ó yẹ kán ti brief wa lórí Òní 15.
Òní ní 15.
Ó yẹ kán ti brief wa lórí ìbòníṣẹ́ dé. The last time tá a gbọ́n pa ẹ̀ ní pé wọ́n ń tò lọ́wọ́, wọ́n dẹ̀ ní kí ṣe nǹkan tá lè kánjú tó náà fi sọ pé títí ending Pa máa rí.
Wọ́n tiẹ̀ sọ fún wa pé a lè lọ wò ó gan.
Ẹ wọ́n bọ̀ wọ́n kàn lálẹ́ lọ wo ni, àmọ́ bí wọ́n ti ń tò ó, bóyá ọjọ́ ta ni o, bóyá kẹjà ni, àmọ́ wọ́n kàn ní a lè lọ wò ó. Níbo?
Alábà ni.
No, níbo láti lọ wò ó?
Alábà náà ti ń tò.
No, sincerely, àmọ́ ok àbí airport lẹ́yìn sọ.
Ọjọ́ ta wọ́n ti ń tò pé Alábà náà ti ń tò.
No, ó yẹ kán sọ náà, wọ́n sọ fún wa pé ibi báyìí ni wọ́n ti ń tò. Èmi ò sì mọ̀ ń pa aircraft, kì í ṣe aeronautics engineering mo ṣe, bóyá wọ́n lè tò lẹ́niwẹ̀ẹ́, even mọ́rúwá níbi wọ́n ti ń tò ṣe gẹ́tẹ̀. So àwọn ni kí wọ́n wá, ó yẹ kí state government bá wa sọ̀rọ̀ lórí àárín plane yín o, tá a bá yín rà, tá a sọ o, ibi tó dé ni o, ibi tó dé ni o, ìgbà báyìí ni ó bẹ̀rẹ̀ iṣẹ́ o, sódà irú tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ òun kò ní lè ṣẹlẹ̀ mọ́ o. Bí ń ṣe ń lọ nàrà ni ó máa lọ Ògbómọ̀ṣọ́, ni ó máa lọ Ṣẹ̀pẹ̀tẹ̀rí ẹ̀yìn. Kódà mo ẹ̀sẹ̀ kan sọ fún wa pé ẹ lè rí plane tí ń fò káàkiri, ẹ fọkàn balẹ̀ o, kì í ṣàgbésùmọ̀ mi o. Plane tá a sọ pa ara yẹn ló bẹ̀rẹ̀ iṣẹ́ o, láti lè mọ ọ̀nà tí a tún fi gbà dáàbò bo Ọ̀yọ́ Tàbí o ibi báyìí ni nǹkan ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
ìpínlẹ̀ Ọ̀yọ́ sí.
Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn a nílò láti mọ̀. So kì í ṣe time tó yẹ kí state government wàrà rò ní time information time yẹn láwà. Ibi tí wọ́n bá dẹ̀ tó plane yẹn dẹ̀ kan jẹ́ omi ìwà wọn ló mọ̀ ń pẹ́, bóyá ó lè ṣe imú ẹ̀ ní wọn kọ́ tó wọ́n tó ẹsẹ̀ ó ní mi study
Nígbà tẹ́ ẹ̀ study ẹ̀, kí ló tẹ̀ ń fún wa ní first information?
Mò ń ṣàlàyé ni.
Ẹni wọn ó tó mú ẹ̀, wọn ó tó ẹsẹ̀.
Ó ní bá ṣe mọ ọ̀rọ̀ bí wọ́n kàn déédéé jù sínú ẹ̀rọ lẹ́rọ bá tó yí irọ́ o, ọ̀tọ̀ ó kẹ́ ọ̀ sí mọ̀ bọ̀ general gas wọ́n ò bí wọ́n ṣe máa ń de spanner táyà mọ́tò nǹkan kan, wọ́n á de gbogbo ẹ̀. So ti good ń bọ̀ ní mọ́tò yá bọ́ ṣe gbé dọ́nà, wọ́n sì sáré ṣe iná bọ́ bá ṣe fọ́ǹbù ṣe ìwọ náà lè jẹ́ ọ̀ lè dá táyà tú tí mẹkáníìkì gan bá fẹ́ ṣe mọ́tò.
Nígbà mọ̀ táyà.
Mọ́tò rẹ̀ bó wọ́n ṣe ṣe mọ́tò mo ọ̀ lè tú táyà mo mọ̀. Ọmọ professor tí mo bọ̀ tú táyà dà ọwọ́ kan yóò kàn ṣe náà ni ó dẹ̀ ti.
Professor. Professor ló tún táyà ń ta.
Kí lorúkọ ẹ̀?
Ah.
Kí n bí professor.
Mr. Jamiu.
Ṣe já ọ tó fi Mr kun ni wọ́n jẹ́ yọ Mr kú so ọtí get ẹ̀ sìn, ṣùgbọ́n plane ó lè ṣe imú wọn kan tó lónìí, apá wọn tó lóṣù kan.
Ṣé ṣé classroom of ẹ bọ́ ṣe ń to plane ni mo ṣé nǹkan tí mo béèrè lọ́wọ́ yín lẹ̀ ń dà?
Ó yìí tèmi fi ń dá ọ lónìí pé mi ń ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ pé àwọn tó lè dá dúró tà tí ì fi dé, tí ò tí ì fi dé, mo gbẹnu ìjọba sọ ni pé ó lè ṣe pé wọ́n sì ń tó lọ́wọ́. Plane ṣe ń tẹ́ yóò kanjú tó o, bẹ́ẹ̀ bá kanjú tó yóò kanjú wálẹ̀ o, ló fà á.
N ló fà.
Èmi mo ní bóyá ń ló fò rẹ̀ o.
Oh God, I just want to know. I just need an answer, simple answer, yes or no.
Irọ́ ọmọ pé mi ni ṣé èmi jẹ́ engineer Ṣèyí Mákindé? Èmi ok, fine, mo gbẹnu ìjọba sọ, ìjọba ó bá wa sọ̀rọ̀ láìpẹ́ ibi tí wọ́n tó dé àti pé ìgbà wo ni ó bẹ̀rẹ̀ iṣẹ́. Bó ó dá báwo yẹn ṣe béèrè.
Thank you. Thank you.
Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ gbúdọ̀ béèrè àti àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́.
End of June 2028.
2028 bó o.
Wọ́n sọ yẹn. Ah.
Àwọn èèyàn wá dé o, wọ́n fi 2028 kún.
Àbí?
2026 là wà o, ṣùgbọ́n gbà mí ti délé bá wa bá ó lè ṣe pa àwọn nǹkan kan ló ti ń ṣẹlẹ̀.
Honourable Speaker.
Ẹ Fẹ́mi ti sọ̀rọ̀.
Ok, ṣé kí n mú?
Ẹ Fẹ́mi ti sọ̀rọ̀ sọ̀rọ̀ pé Fẹ́mi ti máa tó bàjáàjì rí.
Àná wọn àwọn nǹkan kan wà tí ò lè kánjú tó.
Ó tó bàjáàjì.
Ẹ ti tó nǹkan kan rí ni.
Ọ́ìlì ọ̀wọ́ ròdù ni.
Ṣẹ́yìn ti tó kankan rí ni?
Ó tó bàjáàjì rí.
Ọ̀pẹ́ lè mẹkáníìkì o.
Èmi ò ń pè á rárá o.
Ọmọ ẹ̀ pé múná tó lọ́wọ́.
Wọ́n rí
Ó ti ń jórí ó fọ́ mi pẹ̀lú ẹ̀rín báyìí.
Èmi ò lọ ilé mẹkáníìkì rárá rárá.
Mo mọ bí professor ni mo bọ̀ túta yẹn.
Ó ní tó mú lọ́wọ́, wọ́n ń tẹ̀sẹ̀ lọ́wọ́.
Ó pé ẹyọ kọ̀ọ̀kan wọ́n sì honestly ń gbé tí ò bá yé yẹn.
Alábòsí ni ọ́, alábòsí, alábòsí.
Ọ̀tọ̀ níbi tí wọ́n to ẹrù sí nǹkan.
Wọ́n ọmọ tó ṣẹlẹ̀ ọmọ wọn àti parí ẹ̀. Wọ́n parí ẹ̀.
Ẹ á mọ̀ pé wọ́n ìparí ẹ̀.
Àmọ̀ jẹ́ gbọ́.
Ok, ẹ ṣé gan.
Àti mọ́ bẹ̀rẹ̀ béèrè tí o ṣe jù ẹ bá ń sọ pé tó béèrè pé kí ló kàn.
Ọ̀yọ́ State ni. Nígbà tí ṣe pé ṣé tí wọ́n dàtọ̀ a bá yáwó tá a bá lọ fi ra plane, àjọsán ni. Ṣe pé mi náà, èmi náà irọ́ torí pé rẹ̀ fọlọ́jà àjọsán ni.
Honourable Speaker náà sàn bẹ́ẹ̀.
Ńgbà káńsù bá gbé wọlé ibẹ̀ ń ta nǹkan.
Can I tell you something?
Kí lẹ̀ ń ta?
Kí n mò ń ta ẹnu lásán, mo ẹnu ọ̀rọ̀ ẹnu mò ń ta, kọ́lọ́n ṣàánú mi ni. Ntọ́lọ́ gift tọ́lọ́ fún mi.
Ṣé kí n lọ
Ọmọ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ plane san láàrin.
Ajé ni mo.
Ajé ni mo ní pẹ́kọ̀rọ̀.
Yẹn pẹ̀kọ̀rọ̀ gbèsè ní ìsàjẹ́.
Mo náà lajẹ́.
Gbèsè ní
Láti jẹ gbèsè báyìí wo tẹ́lẹ̀ bá ti jẹ gbèsè báyìí àti ọba ti sájé Lọ́wọ́ èèyàn àmọ́ ìyá ọ̀nà fi ní ajé ní mo ní pẹ́kọ̀rọ̀ kò sàjé lọ́wọ́ nìyẹn.
Owó bá wà lọ́wọ́ èèyàn, ẹ̀ rìn dáadáa.
You understand what I think is happening lórí ọ̀rọ̀ yẹn? Ó ní pé nothing is happening. What I think is happening is that nothing is happening until tá a bá gbọ́ information.
Until something is happening.
Until something happened. So I mean information lọ́wọ́. So I won't talk on what I don't have any information.
Is it that commission of information?
So what I think is happening, what I think is happening is that nothing is happening for now until further notice.
state government wọ́n bá wa sọ̀rọ̀.
Case closed.
Thank you, Honourable Speaker. Ẹ jẹ́ wá béèrè béèrè mi.
Ìbéèrè ẹ̀.
Kọ́mi Fẹ́mi, àwọn tí wọ́n jẹ́ aṣáájú, tí wọ́n jẹ́ adarí, tí wọ́n fún ní mandate pé ẹ lọ ṣojú wa, ìlànà wo, ọ̀nà wo gan-an ni wọ́n gbọ́dọ̀ mọ̀ ọ́ lò tàbí ni wọ́n lè lò láti fi bá àwọn aráàlú sọ̀rọ̀ tí communication yìí ó fi mọ̀ wá effective?
Ọ̀nà tí wọ́n lè tọ̀ pọ̀, ṣùgbọ́n ń sọ méjì. Ọ̀nà àkọ́kọ́ nìkan lọ sórí rédíò tàbí tẹlifíṣàn. Ọ̀nà kejì nìkan ṣe irun tí bàbá Àkàndé àti Lágúnsóyè Òyìnlọ́lá ń ṣe, wọ́n pè ní lábẹ́ ọ̀dán, from one local government to the other. Àwọn èèyàn ó péjọ síbẹ̀, wọ́n á dẹ̀ bá wọn sọ̀rọ̀, wọ́n á béèrè béèrè, àná ò dán lò, wọ́n ó kọ̀ mí ilẹ̀ tí wọ́n ó ṣiṣẹ́ lé lórí. Bọ̀yìn yìí ṣe lọ́yọ̀ State o, ẹ̀ yìí ṣe.
À ṣe náà, a ṣe sometimes, a ṣe, A ṣe, a ti ṣe, a ti ṣe, a ti ṣe.
Ẹ ti ṣe. Ẹ bọ̀ yín lọ abẹ́ ọ̀dán o.
Kò ṣàbẹ̀ ọ̀dán.
Àwọn kan pẹ̀ ń bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin lọ abẹ́ ọ̀dán. Ó fi hàn pé orí rédíò, tẹlifíṣàn nìkan lẹ́yìn ẹ̀yin ṣe bí tọ̀dọ̀ wa lábẹ́ ọ̀dán.
Ṣe ẹ̀pẹ́ pọ̀ ń bẹ̀ o.
Ẹ̀sọ́ torí pé ẹ̀pọ̀ ni ò jẹ́ kẹ́ ni ò jẹ́ wẹ̀.
Mélòó ni yín?
No, torí pé ẹ̀pọ̀ ni ò jẹ́
Ẹni wà lábẹ́ ọ̀dán sí abẹ́ ọ̀dán wọn kò gbó Ìbàdàn sí.
No, ní local government kankan níbi tẹ́ mú.
No, local government.
Ẹ mọ èèyàn tó wà local government.
Local government ẹyọ kan.
Ṣé gbogbo yín lẹ lọ? Ṣé gbogbo yín lẹ lọ? Ìṣe gbogbo yín náà ó níbi tẹ́ ti jọ converge pé ẹjẹ́ pàdé ń bì.
Òótọ́ ni. Town hall meeting.
Ẹ̀hẹ́n, ó ní
Àwọn yẹn wá disseminate ẹ̀ káàkiri.
Information káàkiri.
Let me tell you something that is very strategic. Mo bá gómìnà kan ṣiṣẹ́ ìgbà kan. Wọ́n ní àwọn kan tá à ń pè ní community information disseminating team. Community information disseminating team. Ṣé àwọn ìgbọ̀n kan tí ìjọba bá ṣe àbí wọ́n fẹ́ ṣe, wọ́n máa ń fọ́n wọn ká, wọ́n wà nú mọ́tò, wọ́n bá wọn sọ̀rọ̀ nú mọ́tò, wọ́n kàn dárọ̀ lẹ́ni o. Bàbá bàbá ẹ̀ bẹ́ẹ̀ ló ti rí, wọ́n wà lágbolé, wọ́n wà ládùúgbò. Grassroots way of communication ni ó wà complex gan, but very strategic.
Sọ́fẹ̀ẹ́ wọ́n ń ṣe.
Ọ̀fẹ́ kọ́, wọ́n fọ́n lówó. Very strategic and well coordinated. So kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe báyìí, wọ́n ti gbọ́ already. Gọ́ọ̀mẹ̀ntì communicate already. Lẹ́yìn ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá ṣe tán, àwọn tí ó tún máa enlighten wọn, wọ́n wà bẹ́ẹ̀ wà nìyẹn. Mo kọ́ fẹ́ sọ ti grassroots. Number two, àní Ministry of Information. Ìgbà kan wọ́n pè ní orientation àkínní náà.
National orientation.
National, no, national kan.
Èwo nù,
Ministry of Information, kìnìkan sensitization kìnìkan náà pè mí ìmọ̀ tán pè wọ́n fi orientation, Ministry of Information orientation and kìnìkan náà pè ń gbà yẹn. The word orientation and sensitization is part of, ó wà lára function Ministry of Information.
Ìlanilọ́yẹ̀.
Ìlanilọ́yẹ̀ ó wà lára ṣẹ́ wọn. Ẹ̀mélòó ìṣinilétí, ìlanilọ́yẹ̀. The last time tán ṣe last, ọ̀dà ìpínpẹ̀ tí wá sí Ọlátúbọ̀sún wà bẹ́ẹ̀ ni mo rí kó wá effective. That's the truth.
Lórí wọn lọ bí eégún gbígbé.
Kan tó lọ bí wọ́n lọ eégún tá ń gbé wọn lọ síbi oní eégún.
Kó lè wọ́n lọ bí eégún
Wọ́n fi wọn pamọ́ sórí ẹ̀kú ni, wọ́n fi wọn pamọ́ sábẹ́ ẹ̀kú.
Ọmọ ìyá alágbo lọ bí eégún.
Are you getting what I'm saying? Ministry of Information has the right. Ìgbà kan, Ministry of Information, wọ́n ní àwọn mọ́tò kan tá ń gbé speakers lórí báyìí, tá máa ń gbé kiri, tó ti mọ̀ bí àwọn mọ́tò ọmọ bus kan tá ń rà kúngbà kan tá wọ́n máa ń gbé kiri, wọ́n commission information lára. Grassroots mo ṣì ń sọ lọ́wọ́ o, tó pé they can go all over the place talking about government projects láàrin ọjà ní, láàrin kínní ni wọ́n tún ní káwọn èèyàn fún wọn léde àwọ̀ ẹ̀yìn. Those are grassroots way of talking to people. Then wọ́n lè lọ sórí rédíò kan, lórí tẹlifíṣàn. Ṣé ń gbọ́n tí mo sọ fún yín? Kán pé àpérò, kán fi àpérò.
Ajẹ́bi phone program.
Ẹ àpérò mo tẹ̀ sọ tẹ́ bí hall tó sọ yẹn. Àpérò sọ pé stakeholder wọ́ọ̀dù kọ̀ọ̀kan, ẹ ráwọn èèyàn wá, Kì í sọ̀rọ̀ party ìbẹ̀lẹ́lẹ́ yìí o. Ní agboolé kọ̀ọ̀kan, ẹ rán àwọn èèyàn wá. A ní àwọn mọ́gàjì mọ́gàjì Ìbàdàn tó jẹ́ agboolé kọ̀ọ̀kan, ẹ jẹ́ kán present, àwọn ó disseminate fáwọn ará agboolé wọn.
Ẹ má jà ló mọ́gàjì.
Are you getting? No, they are part of the system.
Àwọn náà lè wà ń bẹ ni o, bóyá ká mú yàn méjì méjì lọ ni o.
Ẹ náà wọ́n mú yàn náà, mọ́gàjì mọ́gàjì àti àwọn tí wọ́n mú wá representative.
Ó ní reason o. Àwọn ibi tí wọn ò ní mọ́gàjì, àwọn ìlú tí wọ́n ń lo mọ́gàjì.
Àwọn náà mo sọ, mo kàn ló Wọ́n lo chief, wọ́n lo baálẹ̀, wọ́n lo gbogbo ẹ̀, wọ́n lo lórí ẹbí.
Àwọn wọ́n lo chief. agboolé wọn. Ẹ̀hẹ́n, yes, bẹ́ẹ̀ yẹn.
So those are grassroots way of talking to people, but these things are very systemic. It takes, ó wà painstaking gan, and it needs serious planning. Government tó bá fẹ́ ṣe àṣeyọrí, ṣé ẹ sọ kan fún ẹ, effective communication, ṣé ń gbọ́, is the pillar of good governance, where the intention projects of the government are known to the people. And how do you know that communication is effective? Ṣe pé ó ní chain, it has a chain. Many people doesn't know it starts from an idea before it begins to get to the message. You think about it, you conceptualize it, àfojúsùn. Now you talk about the message, you talk about that medium to fellow the message. Are you getting what I'm saying? Like the channel, which is the medium. Now you know that chain is like that.
To the receiver.
Until it gets to the receiver, until it gets to Feedback.
Get feedback.
Lẹ́yìn feedback, assessment and evaluation tó tẹ̀lé, because your feedback ẹni pé tẹ́ gbà padà, ó ní ó sọ fún yín báwo lẹ ti fẹ́ fẹ́ ṣàtúnṣe, ọ̀nà wo lẹ fẹ́ gbégbà, báwo láti sọ́njọ́ mi tí ó tún dájú bá ti sọ yìí lọ. That's where evaluation assessment comes in. Ọ̀pọ̀lọpọ̀ kọ́ wọn kọ́ débẹ̀ yẹn, wọ́n ti wọ́n rí feedback gan. Feedback gan ìjọba need, oníjọba fi lè máa fly kite. Now àti sọ wọn yẹn. Now we have a representative system of government, grassroots náà bó ṣe ń sọ lọ́wọ́ yìí. Kí làwọn honourables jọ́ ò lè meet àwọn constituency last? And that is what ẹ pé if you are an honourable, you also have information team. Àdúgbò báyìí báyìí la fẹ́ lọ meet lónìí, táwọn báyìí báyìí la fẹ́ lọ lọ́la. You meet your people and talk about government projects to them, government plans.
Ah, ẹ mọ̀ pé wọ́n ná owó ní constituency.
Wọ́n fẹ́ náwó náà ni.
Ẹ kò sówó tí wọ́n ná ni.
Ìnáwó ni òsì.
Wọ́n ní kò sówó, wọ́n ní kò sówó táwọn ò ná.
Wọ́n bá ń sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Irọ́, wọ́n ní kò sówó.
Ọmọ orú mọ́tò tán ló mo gbé ayé tán gbé, èmi ò gbàdúgbò ẹ̀ mọ́ náà.
Ẹ ṣé kí wọ́n lọ ta mọ́tò wọn fún
Máa mú ẹ̀ mọ́ ìsọ yẹn yọ bá fún ọ excuse, kò sówó.
Wọ́n ní Wọ́n ní kò sí owó.
It's part of their responsibility. Ṣé wọ́n fẹ́ hàrẹ̀ sí bẹ́ẹ̀ ni?
Ah, ẹ lè sọ kò sí táwọn.
Party kan lélẹ̀, ọ̀rọ̀ party kan lé, ọ̀rọ̀ àdúgbò ni.
Kì í ṣe náà ni mo sọ ó, tábà lè rí honourable kan lágbolé kan níṣẹ́, ẹ bá mú ni o. Ah, bá mú ní ìjọba.
So ká má disseminate information.
Ẹ kíyèsí pé ibi tí wọ́n bá ti dìbò wọlé, wọ́n ìkọ́lé síbẹ̀ mọ́.
Wọ́n ìkọ́lé bẹ́ẹ̀ mọ́, wọ́n ìkọ́lé.
Èyàn lè lọ bẹ ẹ̀rún kà sí mọ́ gbogbo dìjà ẹ gẹ̀ẹ́jà ló pọ̀ jù tó tí wọ́n bá rí ẹ̀ ń bẹ́ ẹ̀rún kà báyìí, bá mú ni o.
Tán bá ti wá di pọ́n conversant bẹ́ẹ̀ yín kà tán rí pé Wọn ní bá mú mọ́ Advice àti kíní ló kù.
Mistake wọ́n dẹ̀ ṣe o. Mistake wọ́n ṣe o. Ẹ̀yin ẹ bàbá ìwé tẹ gbẹ́ yín bá ń fà á nítorí pé ẹ kàwé lẹ́yìn lérò pé kò ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹni tó ṣẹlẹ̀ ní àwọn wọn láwọn ẹgbẹ́ ẹ̀fọ́ kaná, ẹ ra ẹ̀kọ́ púpọ̀ tàbí fùfú, kéèyàn jẹ nǹkan náà, kò sẹ́ni tí owó ọkọ̀ wọn mọ̀ pé ẹ̀rí pé bàbá ti dá ìlú ṣe kí tí wọ́n bá mo ní honourable tó ń ṣe bẹ́ẹ̀ every 2 weeks tẹ́lẹ̀, of blessed memory, Ọlọ́run tó máa ń ṣe bẹ́ẹ̀.
Yóò kó fùfú yọ.
No, ẹ̀kọ́ ni wọ́n, ẹ̀kọ́ ló pọ̀ lọ́dọ̀ tí ẹ̀yin lẹ́ ń jẹ fùfú bí wọ́n dẹ̀ rà tí ó pọ̀ kálukú.
Wọ́n á fi mọ́ínmọ́ín sí.
Mẹ́mẹ́ kọ ẹ̀fọ́ mẹ́mẹ́ bò ó.
Ẹ̀fọ́.
Nígbà ìṣẹ̀lẹ̀ náà wo ẹ̀fọ́ ni tí kálukú lọ bú mi ìṣeré o tí wọ́n dẹ̀ jẹ. Ah ooo, ẹnìkan wà of blessed memory again, tó bá ti ń dé látẹ̀kọ́ báyìí, àwọn èèyàn ti pèsè ilé rẹ̀, wọ́n ti mọ̀ pé wọ́n dà màlúù wo irú tó yẹ kan. Ṣùgbọ́n níbí poverty yẹn pọ̀ dẹ́gbẹ́ tán bá fojú kan kánsílọ̀ alpha bàbá ṣe kí ló wà nílẹ̀ ni.
Now those are for the honourables, people that are tán represent wa tá a yàn, but are they really representing us? Now we have local government level tí ẹ tún gbọ́ mi báyìí, tán ní àwọn councillors ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan. Èmi ò ní wọ́ọ̀dù tèmi ìdáhùn tó wọ́n represent wọ́ọ̀dù mi mọ̀, wọn ò rí lójú rí dòní.
Ẹ wá lọ.
Wà lọ bó o kí n mọ tójú bọ Lẹ́kì kò pẹ́ mi tẹ̀rì kí n wà bẹ́ẹ̀.
Kí tó sàwọn náà ló ṣe yín o.
Kí n mọ tójú bọ Lẹ́kì.
Ẹ̀yin náà wọn lọ bẹ́ẹ̀ gbẹ́ dalẹ̀ tí
Mo bá dé bàbá ní ìsìn, wọ́n tún ní wọ́n tún ti dé, wọ́n wá wọlé níbo ní o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ṣe bẹ́ẹ̀ gbẹ́ dalẹ̀ tí
Ẹ ẹ tó wà wọ́ọ̀dù mi gangan ń wọ̀n dá mọ̀.
Ẹ̀yàn o.
If people like us doesn't know, tá a bá tiẹ̀ dá mọ̀ tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀ bá ẹ̀kọ́ kan yọjú sádùúgbò, mo fẹ́ meet mo fẹ́ meet àwọn landlord association o, unit landlord association wà now.
Ṣé Àwọn lè mọ.
Those are channels of information dissemination.
Irú yẹn mo like irú yẹn, ṣùgbọ́n pé kí wọ́n yọjú sáwọn yẹn wa. Ah.
Do you understand? Àwọn landlord association yìí o, mo fi báyìí sọ̀rọ̀, mo ṣe báyìí o, wọ́ọ̀dù yẹn ilẹ̀ yẹn kó wọ́ọ̀dù yẹn, ṣé èso ọmọ agboolé yín ni tẹ́ fi hàn? Agboolé ni wọ́ọ̀dù náà.
It's true, wọ́n lè irú ètò ẹ̀sán yẹn, ó possible that.
So many areas where government can reach out to the people.
Ó pọ̀.
Ó pọ̀ gan.
Thank you.
But ibi kan láti highlight ẹ̀ tán.
Thank you.
Government ní kán mọ́ bí wọ́n ti máa ṣe, wọ́n lè ṣe àpérò, wọ́n lè ṣe summit, wọ́n lè ṣe so many things, wọ́n lè ṣe sensitization.
Yeah, wọ́n lè ṣe. No, tán bá ní policy tán bá fẹ́ ṣe gan, ẹ kàn contact.
Kìíní? Ọ̀dọ̀ another channel kan láwọn ẹni.
Ẹ contact irú wa ni.
Àwọn analysts were gathered, tẹ́ sọ fún pé tá a béèrè tá a béèrè question lọ́wọ́ yín ló wà yé àwa náà n tá a mọ̀.
N tá a fẹ́ ṣe, tá a fẹ́ ṣe.
You can't give what you don't have.
Sí ìlà àwa náà ṣe sọ̀tún bó ṣe yé, àmọ́ ńgbà tẹ́yìn kò Ẹ sọ tó
Ẹ fẹ́ ṣe project, àwọn àtàjẹ́ analyst, àjẹ́ public opinion molders, we don't know.
Ah, ẹ sọ.
Wọ́n á bèrè lọ́wọ́ mi ta gbọ́ mo gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ gbọ́ ńgbà wọ́n béèrè play lọ́wọ́ mi nísìn, mo ṣàlàyé fún ẹ pé I don't know until something happen.
Èmi sì padà sọ fún mi pé wọ́n Ẹgbẹ́ kan wọ́n lè to ẹgbẹ́ kan lónìí, ẹgbẹ́ kejì lọ.
Ìwọ ni wọ́n ń tò, èmi ò sí bẹ́ẹ̀. I don't know what I don't know, I don't talk about it.
Bó ṣe rí nìyẹn o.
So àwọn information yìí gbọ́dọ̀ wà in the public space.
Ah. That is how to carry people along.
Thank
You are not there on your own.
Táwọn èèyàn náà bá Táwọn èèyàn náà bá lè stop àti máa béèrè owó lọ́wọ́ wọn tán bá rí
Èèyàn kan ló fi ẹ́ síbẹ̀. Fẹ̀rẹ̀ owó lẹ́yìn náà ẹ̀ wọn ẹ̀yin lè bá yẹ àwọn èèyàn jẹ́ débẹ̀ náà.
Bàbá wọn béèrè Bàbá wọn béèrè owó kó
It is the elitist problem tán pọ̀pọ̀ríṣ àwọn èèyàn tẹ fún àwọn èèyàn ní tán fẹ́.
Béèrè
Ìlú òyìnbó gbọ́ pọ́n lọ́bẹ̀ yẹn, reason tán fi kí lọ́ọ́ bá yàn rè.
Ìlú ìlú lẹ́kọ̀ọ́.
Ìwọ tó ṣiṣẹ́, farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Ìwọ tó ṣiṣẹ́, gọ́ọ̀mẹ̀ntì ṣètò unemployment benefit fún ẹ títí wàá fi ṣiṣẹ́. Ìwọ tó jẹ́ single parent, pé ọmọ mélòó ló bí, iye báyìí báyìí ló yẹ kó ní, iye báyìí ló ń gbà wọ́n fún income support nìyẹn. Ṣé o ń gbọ́ mi báyìí? Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Nílùú òyìnbó.
Wọn lè sọ pé mọ́bìnrin tó bá wù ọ́, o lè bí tó bá wù ọ́ o.
Ebi mélòó?
O lè bí 10 gan. Ó níbi tí wọ́n gbé dé, ó níbi tí wọ́n gbé dé, bóyá orí márùn-ún ni wọ́n ti fún ẹ lówó, ó níbi tí wọ́n gbé dé.
Ah, tẹ́ ẹ bá ti stretch economy tiẹ̀ náà
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. So most of this thing, o ní láti gbàdúrà, à ń lọ sí, à máa lọ ṣọ́ọ̀ṣì, àdúrà tán gbọ́, owó school àwọn ọmọ mi, owó kìíní kan kan kan, Ọlọ́run, owó ilé o, owó rent o. When government also have provision for people who are low income tó ní ilé tó lè gbé.
Pastor, ó lè nira díẹ̀.
Ẹ já lọlé.
Reason tí ó ṣe nira díẹ̀ ní nígbà téèyàn bí ìbejì tó fa méjì lọ, tó tún béèrè pé màmá ẹ tó lóyún lélẹ́yìn tó ní gbà.
Kó wọn lè mú sí náà.
No, tí tún sọ fún mi pé ọgbọ́n òun mọ̀ bóyá mẹ́ta gan ló wà ń bẹ, ìjọba kò sá lọ o.
Ìjọba ò lè sá lọ.
Ẹ dákun ara
Wọ́n lè ní orí mẹ́ta làwọn
Wọ́n ní wọ́n máa ṣe program kan ní Wema níbi ẹ̀pápra òní ni wọ́n pè ní West.
ara yín.
Ẹ̀ máa lọ ṣe program yẹn. Wọ́n náà máa ń gba one way, mọ́tò dẹ̀ máa ń gbá wọn èèyàn, káwọn ẹlẹ́sọ̀ ààbò tí pópó kán lọ bẹ́ńsìn, kán make sure wípé wọ́n gba one way o. Comrade Fẹ́mi.
Tí wọ́n ti wọ́n bíi mẹ́ta tán ṣáàjì wọn, wọn nígbà wọ́n wè mọ́.
Wọ́n sì mú owó.
Èwo láriwo kínní?
Àwọn ẹgbẹ́ dá tán máa mú yàn yẹn ká máa lọ bẹ́ńsìn òní ìwọ̀n òrówó pa.
Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ mi.
Ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ṣùkàn wa láàárọ̀ yìí. Adéníkẹ́ Ọ̀nbínú Ṣọlá ló kọ́ mi. Thank you.
Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànná àti èrò àwọn olùdáṣètò, kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbo 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù.